Wèrè ni. How are you? Kí ni? Ṣé over hours tí mo ti wà ń ta? Ṣé o gbọ́ pé mo hàn ni?
Mo ń ṣiṣẹ́ nulẹ̀ lọ́wọ́ ni. Ṣé nítorí ẹ̀ náà mo ṣe ní pé kó gba gate man? Mo ń ṣe ìkọlùwé lọ́wọ́ ni.
Tó gbádùn ṣá. Are you alright? Kí ni bá mi sọ? Kí n gba gate man, kí ni iṣẹ́ ìnulẹ̀ yìí? Kí ni iṣẹ́ ìnulẹ̀ yìí? Ṣé bí ìyàwó lé ni ẹ́? Ìyàwó lé ni ẹ́ náà. Gbogbo iṣẹ́ ìnulẹ̀ ló gbúdọ̀ máa ṣe. Wàá máa fọbọ́, wàá ṣe every other thing, wàá tún ṣí gate. Ṣé kí n máa waste owó ni? Ó yẹ kí n pa ẹ ni. Bọ́ torí mo fẹ́ lóko èèyàn lọ́rùn ni.
Mo ń ṣe kọ́ lọ́wọ́ ni, ó dúró dúró sáré ń gbà mí létí. Aláwo ló lè bá torí ọlọ́. Ṣé sì ló yẹ kẹ́yìn máa gbọ́ oníṣẹ́ ìwọ̀n náà yọ ni? I'm tired, I'm tired.
Ọmọ iṣẹ́ ń sùn wò yìí.
Oh God! Jesus!
Ṣó ti jí àbò ṣe ń sùn?
I'm still sleeping.
Get up, get up, get up. Kó sì dìde jáde.
Oh God of mercy. Ah, what happened now? What is it now?
Mo fẹ́ jáde nísìn. Mo dẹ̀ fẹ́ jẹ nǹkan kan kí n tó lọ. Yá, dìde wá lọ dáná fún mi.
But fífi àwọn tó bíbí bá ń pẹ́, but noodles we do now it's just 3 minutes now.
Ẹ gbà mí. Are you normal? Mo ní kó wá lọ dáná fún. O tún sùn.
Stop!
Yeah, get up, get up, get up.
I'm up now. Oh, stop it now. Kí ló dé now? Ah, somebody cannot sleep in peace in this house. Kí ló dé? Ah! Oh God. Kí ni gbogbo eléyìí báyìí? Ah! It's just 9 o'clock. Abi, what's the time, sef? It's just 9 o'clock. Oh my God. Oh God, why is somebody, kí ló dé tí mo máa rí gan? Bá ṣì wá single, bí aago 11 ni mo máa jí tí máa wà lé. Àbí kí ni gbogbo eléyìí báyìí?
Kí ló ṣe é gangan náà?
Àǹtí mi, ẹ̀wọ̀n Táyọ̀ ń fìyà jẹ mí. Ah, nǹkan tójú mi ń rí bí báyìí kò máa ń ṣe nǹkan kékeré.
Kò róúnjẹ sílé?
Ó róúnjẹ sílé.
Kò fún ẹ lówó?
Ó fún mi lówó gan-an.
Kò ra mọ́tò fún ẹ?
Every year ló máa ń change mọ́tò mi.
Aláìmọ̀rè ni ẹ. Kí ló ṣe ẹ? Ẹ kí ni ìyà tó wá fi jẹ gangan?
Ẹ lè understand tí mo ṣe ń feel. Ṣé bí mo ṣe wà yìí, long hair mo máa ń ṣe every time. Ṣé gbogbo ẹ̀yìn ọrùn mi báyìí ó ti wà damage. Ìbẹ̀rẹ̀ ló máa ti kọ́kọ́ mú fún mi every time, every small thing báyìí ó máa nà mí báyìí ni. Ó tún máa pẹ́ wọlé, bí aago 1, aago 2 ló máa ń dé. Kò máa tó bá máa dé gan báyìí, ó máa ti mutí yó. Kò live a responsible life. Ó ti sú mi. Kò live a responsible.
Dákẹ́jọ́. Aláìmoore, o ò ní ìtẹ́lọ́rùn bó ṣe wà yìí. Ọkọ ẹ̀ náà ẹ̀ ìyẹn wá lójú òrìrì. Dá mi lóhùn. Òun lè ṣe wá pè mí lórí fóònù. "Sister mi o, sister mi o, ẹ bá ní nǹkan tó ṣe mí o, mo fẹ́ rí yín o." Tó wá ń jẹ́ kí n máa sáré bọ̀ mí báyìí. Àbí? Ó máa ṣe o. Ó wà nínú ilé tó ń yọ̀tọ̀ mẹ́. Ọkọ ẹ̀ ń ṣe nǹkan tó da tó da tó da fún ẹ. Ó ra mọ́tò, ó fún ẹ lówó, gbogbo bó ṣe wù ẹ́ ló ṣe ń ṣe mí gan-an tí máa pè ẹ́ mọ́ nǹkan tó ń fún mi. Ó wá sọ pé torí pé ó lálébù kékeré kan, ó wá ń complain. Nítorí àléébù kékeré tó wá ní tẹ́ pé òye tí ò fi tínú ẹ̀ ò fi dùn, ó lè kúnlẹ̀ ẹsẹ̀ kó gbàdúrà sọ́lọ́run. Àánú ẹ̀ ò ṣe mí. Ṣó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ń tán bẹ́ẹ̀ tó ń fẹ́ wà ní position tó wà pé káwọn náà máa yọ̀tọ̀ mí bí wọ́n náà ṣe ń ṣe? Ó wá ń complain. Ó jẹ́ má rojọ́ ẹ̀ fún ká má rojọ́ ọmọ ọlọ́mọ fún anybody o. Olúkálukú ló ní tiẹ̀ lára, olúkálukú dẹ̀ ló mọ nǹkan tó ń ju lábẹ́ aṣọ, ó ń faṣọ bò mọ́lẹ̀ ni. Kí ló ṣe ẹ́ náà?
Ìyẹn máa náà máa tóbi, ó máa ń.
Complain jàre, complain. Ó dà, ìwọ náà ronú ọkàn rẹ. Àwọn nǹkan tó ṣe fún ẹ tó da tó da tó da tó da, Àti nǹkan tó ṣe fún ẹ tí ò dáa, èwo ló pọ̀ jù ń bẹ̀?
Ah, owó yẹn náà ni, owó tó máa ń fún mi every time, gbogbo nǹkan tó máa ń ṣe fún mi every time.
Nǹkan tó ṣe fún ẹ tó dùn mọ́ ẹ ó pọ̀ ju èyí tí kò dùn mọ́ ẹ lọ. So what are you saying? Sọ fún ẹnìkan kọ̀pẹ́ ẹnìkan tà mẹ́ pé tí ò ní one problem títí ẹ, kò sẹ́ni tó ní problem títí ẹ. Má rojọ́ ọkọ ẹ fẹ́ yàn o, àánú ẹ ò ṣe mí. You put him in prayers, pray for him, pray for him pé kọ́lọ́hún kó bẹ́ẹ̀ rọ́ lọ́kàn kékeré lè tó kó wà ní oṣù ẹ̀ ó bí àjẹ. Wọ́n jọjọjọ wá gbàngbóúnjẹ jẹ́ ń jẹun gidi mo sẹ̀rù pọ́rọ̀ gé ó lè ní ẹjọ́ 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 mo fẹ́ rí yín, mo fẹ́ rí yín sọ̀kò tó fẹ́ sọ ni. Ó jẹ́ má rojọ́ ọkọ ẹ fún kà, má rojọ́ ọkọ ẹ fún anybody o. Kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kò gbàdúrà báyìí kọ́lọ́hún gbàdúrà ẹ pé àlébù ọkọ mi bá mi mú kú o. Young boy tó fẹ́ olóòmọtí. Wọ́n tọ́ torí Ọlọ́run inú ń pa mí, mo fẹ́ jẹun.
Ẹ kéde máa.
When I see you, I feel spiritual.
I do my voice on this mix.
Ẹ̀yin àṣànà, ẹ̀yin àṣànà, ẹ̀yin àṣànà, ẹ̀yin àṣànà, ẹ̀yin àṣànà, ẹ̀yin àṣànà. Gbagudu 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 gba, gbagudu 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 gba, gbagudu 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 gba, gbagudu gbagudu gbagudu. Ṣolówó lọ́wọ́, ṣolówó lọ́wọ́, ṣoníṣẹ́ lápá, ṣolówó lọ́wọ́. Kùmùkùmù, ó ti mùmùkùmù, ọmọ àṣẹ do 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 dáadáa, do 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 dáadáa. Ẹ̀rọ dáadáa, ẹ̀rọ dáadáa. Ẹ máa dúró, ẹ máa dúró, ó ṣàṣẹ lọ́wọ́, ó ṣàṣẹ lọ́wọ́. Ẹ̀rọ dáadáa, ẹ̀rọ dáadáa. Ẹ máa dúró, ẹ máa dúró, ó ṣàṣẹ lọ́wọ́, ó ṣàṣẹ lọ́wọ́.
Bíbá ni mo clean kí tó jáde, mi tí mo ti ṣe wàhálà lọ látàárọ̀. Ó bíbá ṣe rí. Kí ni gbogbo rubbish yìí báyìí torí Ọlọ́run?
Rich man,
Bíbá yìí sí bó ṣe rí jàgàjàgà. Ìgbà tí mo fẹ́ jáde, mo make sure pé mo clean everywhere. Bí mo ṣe bá nu ilé bó ṣe rí jàgàjàgà, ṣé gbogbo rubbish báyìí tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe orí burúkú tẹ́ máa ń ṣe ṣe.
Will you shut up? Orí ẹ̀ òkè ni. Àwọn ló bá sọ̀rọ̀.
Mi ò insult ẹ̀. Mo kàn ń try láti sọ fún ẹ wípé ẹni tó lọ́pọlọ pé.
Orí ẹ̀ burú ni. Ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Jọ, ṣé ìyàwó lèmi kan ni ẹni? Kí ni iṣẹ́ ẹ̀? Tábọ̀ bá dọ̀tí ṣó lè fọ́ ni?
Ìyàwó ní mí, ṣe kí wọ́n máa ṣerú ni wọ́n mọ iṣẹ́ rí wọ́n, ṣé mo tún máa tún lè ṣe nísinsìnyí nígbà tí mo ti lọ látàárọ̀. Bó ṣe ṣe bíbá yẹn, ṣé ẹni tó bá tiẹ̀ fẹ́ dáná bíbá yẹn á tiẹ̀ ṣe ṣiṣẹ́ bí ẹni tó lọ́pọlọ. Ṣé bí.
Idiot yẹn. Bọ́dà mi máa yára idiot.
I do my voice on this mix.
Kí ló dọ̀tí mi báyìí? Kí ló dọ̀tí mi tí ò lè ṣe?
Ondokolo, ondokolo, kumukumu,
Tókẹ́.
Ẹ Máyọ̀,
Mo ti lè máa lọ ní.
ó ti fẹ́ máa lọ.
Ǹbọ̀ ń tọ́jú tẹ́ lọ́wọ́ ẹ̀dọ̀. Ó tẹ́ gan-an. Mi ò tiẹ̀ mọ bí mo lè tó tẹ́.
Ah, wo Ọlọ́run ọba ló ní gbogbo ọpẹ́.
Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Àmín, àmín. Máyọ̀wá, jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ ọ́. Mi ò fẹ́ kó ronú mọ́ o. Ṣó ti yẹ? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. You just have to move on with your life. Ṣó ti gbọ́? Ìwọ náà ṣáà máa dúró wàhálà tá a ṣe kó tó di pé recover báyìí. Okay? It is well.
Mi ní ronú. Ọgbọ́n mi ní ronú.
So, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ dáadáa.
Ṣé gan-an ti tẹ́?
Ìyẹn wá torí ẹ̀ pé kéèyàn wá para ẹ̀ náà. Bẹ́ẹ̀ yóò ṣe àmọ́ ilé tó máa ṣe.
Ó ṣé gan-an.
Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣó ti gbọ́? It is well.
Ó tẹ́ gan-an, mi ní ronú.
Ẹ náà ni.
Láti tètè máa lọ.
Call me when you get home.
Àìtọ́ mi.
All right.
Ó dàbọ̀.
Take care. Ọ̀rẹ́ mi, má bínú pé mo dẹ́ jókòó.
Orí tó kẹ́. Ó mọ iye oṣù tí guy ti lò lọ́dọ̀ ẹ̀ tó ń treat ẹ̀. Ó wá ní kó máa lọ bẹ́ẹ̀ just like that, ó gba ₦1 lọ́wọ́ ẹ̀.
Ọ̀rẹ́ mi, sórí gbogbo nǹkan kọ́ lówó láyé yìí. Wọ́n máa tán èèyàn ló máa kú. Sórí condition bọ̀bọ́ yẹn ó critical gan. Èmi kàn ṣe tèmi fọ́lọ́run ọba ni náà. Ọlọ́run mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ló máa sọ mí lẹ́san. Kò ṣe gbogbo èèyàn náà lèèyàn máa máa gbowó lọ́wọ́ ẹ̀.
Well, ó rí ibi ṣe sí ni ṣá. Tó bá jẹ́ bí irú èmi o, màá gba owó lọ́wọ́ ẹ̀, màá tún fi omi ṣàn lọ́wọ́. Ó rí bó ṣe ti fit ni.
Sórí nǹkan tí èmi máa ń fẹ́ jù láyé tó máa ń jẹ́ aim mi jù, tó máa ń jẹ́ achievement fún mi ni pé okay, kí n ṣe nǹkan kó dẹ̀ wà successful. Ó máa ń múnú mi dùn yàtọ̀ ju kó fún mi lówó lọ. Gbọ́ ọ̀rẹ́ mi, sórí pé mo tiẹ̀ treat bọ̀bọ̀ yìí, ipò dẹ̀ wà okay, ó recover. Ah, that is enough for me.
Dọ̀kí olóye, ẹ̀yin máa ń ṣiṣẹ́ kí n gbowó. Mi ò lè jọ̀wọ́ o, wọ́n máa ní mo fẹ́ jọyàn mi ò lè jọ ẹ́. Mi ò gbọ́ eléyìí. Dọ̀kí olóye. Ìwọ ló mọ̀.
Mo rí pé ó rọ̀ láti bọ́ sọ́lá yẹn bí orúkọ ẹ̀. Sórí àdúrà tí mo gbà kọ́ lóun fún mi ní ọkọ alábàríkà bí ọkọ yẹn. Sórí irú ọkọ yẹn, irú ọkọ tiẹ̀, irú ẹ̀ gangan gangan mo fẹ́.
Yes o.
Kọ́ ló ń ṣe fún mi ọkọ alálùbáríkà.
Tóbi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó ṣe máa máa fọ́lá ọkọ rẹ̀ tọrọ. Wà ní kó ló ń pèsè aláàánú ọkọ alálùbáríkà tó jẹ́ tìyẹ tó bá ẹ wá látọ̀run, kó ló ń pèsè ẹ̀ fún ẹ. Báwo lẹ máa máa fọ́lá ọkọ rẹ̀ yìí tọrọ torí kíni?
Kọ́ ló ń ṣàfùn mi lọ́kọ alálùbáríkà.
Ọ̀rẹ́ mi, èmi support ẹ̀.
Ó ṣe jàre.
Ọmọ kéèyàn jí láàárọ̀ kó wo orí bed kó rọkọ ẹ̀ kínú ẹ̀ máa dùn.
Yes o.
Ẹ irú ọkọ báyẹn lèmi fẹ́ o.
Àbí ọkọ alálùbáríkà.
Yes o.
Ọkọ tí yàn ní lè gbé sórí Facebook àbí Instagram, ṣé yẹn lọkọ?
Ṣé ti ẹ̀rẹ́ ẹ̀yìn ọ̀rẹ́ Àjọkẹ́ yìí? Ẹ máa ń láìkẹ́ máa pa Àjọkẹ́ lẹ́rìn. O fẹ́ gbé ọkọ ẹ síbo? Sórí social media.
Yes, of course.
Tí wọ́n bá bẹ gbẹ báyìí, wàá kàn máa wò lọ́kọ̀ pé ọkọ mi ló lọ́kọ mi ló. Mélòó dẹ̀ ti bímọ, ò bá rí mi lọ́mọ, ọjà bá ti tán ṣọ́ọ̀bù.
Irọ́ ni jọ ọ̀rẹ́ mi, irọ́ ni.
Fẹ́ gbọ́ pẹ̀ sórí social media, àánú ẹ ṣe mí.
Hey babe, what's up now?
Oh, how you doing?
Mo jí ń kọ́.
Ó pé ni.
Mo ti pe nọ́mbà títí tí kò lọ.
Ok, jẹ́ ń pè ná, bọ̀ ó yìn bọ̀ mí lé ni. Kò sí kó má wà bí.
Àbí o.
Nọ́mbà ò máa lọ.
Bí a network.
Ó lè jẹ́ network.
Kò lọ́nbẹ̀ yẹn náà. Ṣó dẹ̀ ṣì ń bọ̀n bíbí lẹ́nu?
Kò tó bẹ́ẹ̀ kó má débi lé ni.
Anyway, èmi náà ń padà bọ̀, mo wà ládùúgbò.
Ó wà lára rẹ̀.
Yeah, mo wá ṣe nǹkan lára.
Wọ́n ṣayé nu lé lọ.
Ṣé kò ń ṣe pé torí kó má bàa ṣe fàájì fún wa ló ṣe ń sá lọ?
Ọ̀ ẹlẹ́nu rí sọ ọ̀rẹ́ mi.
Mo ṣẹ̀ṣẹ̀ máa ṣe fàájì bíbí náà. Ó dà, ẹ máa gbádùn lọ.
Ó tán, kó mojú sí wálẹ̀. Ó wà ń jẹ kọ́là ń takò ṣe bí tiwa, wọ́n máa mú ẹni lọ. Kò sí káwọn òun ó ṣe é fún wa. Ó ń gbé mi bí ẹni pẹ́. Bí kó tóbi ju bó ṣe wà yìí lọ.
Wọ́n ló Ó tóbi, eléyìí kò sí pákéjì inú ẹ̀. Àwa mọ bó ṣe lọ, àwọn míì máa kó gbogbo pákéjì sí. Ó máa ga sókè bí òkè Olúmọ.
Mélòó lára Àjọkẹ́ ń gbòòrò ayé yìí ó.
Ìwọ bí ẹ nìkan lè yẹ.
Mo jí ibi ni wọ́n wà. Tí mo ti pe gbogbo aago ẹ títí títí, Olúwa ló fọ̀ pa.
Ibo ló gbà lọ?
Kí ló ṣẹlẹ̀? Mi ìmọ̀kan tó ń sọ. Ṣọ́rọ́ mi ń ṣẹ́ ni tí mo fẹ́ wá jábọ̀ fún ẹ. Ó dẹ̀ dé bíbá, ó dẹ̀ halẹ̀, ó dẹ̀ halẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan?
Ibo ló lọ sẹ̀?
Ṣọ́rọ́ mi ṣẹ́ ni, ó dẹ̀ ń bi mí ibo ni mo gbà lọ. Jọ́ tó rọ lọ, ibi tó bá wù mí ni mo lè fẹsẹ̀ mi, ni mo lè rẹ́sẹ̀ mi gbà lọ.
Níwọ̀n ọmọbìnrin náà. Pẹ̀lú gbogbo làlá kúkú mi ló yẹ, gbogbo iye tí mò ń ná sí ẹ lára, kí ló ń ṣe? Mo ní mo lọ gbà lọ.
Jọ́ torí Ọlọ́run, kí ló ṣe fún mi? Ṣé bàtà tí mo wọ̀ sẹ́sẹ̀ wọ ló rà á fún mi ni? Àbí aago àbí kí ni? Wọ́n mí wọ́n mí náà, wọ́mọ wọ́mọ wọ́mọ. Gbogbo eléyìí náà mo kàn fi ń ṣe kinní fún ẹ ní. Wípé ó lè dọjọ́ làkáyé ẹja. Mo kàn ń ṣàánú ẹ pé kíyà má jẹ ni mò ń fún ẹ ti bí ṣe nà. Kí ni ìṣòro lé ayé ẹ?
Ọmọ yẹn tí mo fún ẹ lóṣooṣù ṣá.
Ẹ máa wo bọ̀bọ̀ wèrè yìí kẹ̀. Èmi máa ń rò pé ọjọ́ ọ̀la ẹ má sì lè dáa ni. Mo kàn ń wò pé ká má tẹ̀lé àwọn olówó, pé ká dúró sí sùúrù lérè. Ìwọ wá ń sọ pé àdúró owó tó ná fún mi. Jọ torí Ọlọ́run, èló ló ń gbà lóṣù? Èèyàn gba 20,000 lóṣù, aláìlójútì. Ó ń fún girlfriend ẹ̀, ìyàwó tó fẹ́ fẹ́, ó ń fẹ́ mi ní ₦10,000. Kí ló ṣe tó jẹ́ èrè ẹ̀ kí ni?
Lẹ́mi náà, wo títọ́ yẹ̀yẹ́ ìṣojú àwọn ẹ̀ tètè tẹ̀lé mi sì kọjá máa lọ.
O ò lè disgrace mi kankan.
Ó ní káwa gbọ́ tí o.
Ọtí ń gbọ́, wọn ní kò gbọ́ tí. Ẹjọ́ tọrọ lọ, ṣé ẹ̀ tí gbà ọtí?
Wọn tí
Ẹ̀yà má ṣì o, ń gbọ́ ní kò gbọ́ tí.
Ẹ mo ní kó gbà á.
Ẹ̀ ta ló fẹ́ sanwó ẹ̀?
A ṣèbí tó bá dẹ́ di parí oṣù máa san gbèsè mi, kí ló wà ń bẹ̀?
Àṣẹ ti gbọ́ ní ending of the month àbí kí ló sọ?
Ìparí oṣù.
Ìparí oṣù.
Ṣé ẹ fẹ́ gbọ́ ìyẹn àtẹnu àtẹ̀súnẹ́tì tó bá ti bí yìí dá? Ẹ lọ mọ́tì mi nù freezer. Màá dé ìpamọ́ bẹ́ẹ̀ náà, màmá ọmọ ẹ̀ ń bá àmú yín ni. Mo ti bọ́.
Mojí, o tí nǹkan tó fà, ó yá dìde ń sì kọjá máa lọ.
Ẹ kí ló dé náà? Wàá dẹ̀ máa lẹ̀. Àwọn ọkùnrin tí ó bá ti ní nǹkan kan báyìí, àwọn ló máa ń ṣọ́bìnrin tó bá fẹ́ tó ń ṣe lọ́wọ́ lẹ́sẹ̀. Ṣé kí ni gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ tí mò ń ẹ̀jọ́ ìlara nǹkan ẹ̀kan iná ni o. Dìde tó ń sọ, mo mọ̀ nǹkan tó fẹ́ ṣe olóṣì ara ẹ. Tí bá lọ lé wàá ṣe lọ́sàn, wàá ṣe lálẹ́, wàá ṣe láàárọ̀. Má bàa gbomi bí aṣọ mi ò ṣaṣọ. Jẹ́ kọ́kùnrin gidi rí mi, mo ti ń dàgbà, jẹ́ kí n bímọ.
Dídé kó tẹ̀lé mi lọ sí.
Wọ́n máa gbé mi.
Nínú ṣọ́ọ̀bù.
Mo ní kó tẹ̀lé mi.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Mojí, Mojí, Mojí.
Ẹ wò, ẹ má bínú pé mo stress yẹn wá síbí báyìí. Nítorí ọ̀rọ̀ ọ̀rẹ́ yín náà ni mo ṣe ní pé kẹ́ wá. Ẹ wò, ẹ má bínú. Ẹ wò, ẹ dẹ̀ bá mi bá tí mo lè sọ̀rọ̀.
Kí ló ṣe?
Ẹ wò, ẹ bá mi bẹ̀ kó tiẹ̀ jẹ́ kí n ṣiṣẹ́ ẹ̀. Bí mo ṣe wà yìí, graduate ni mí, ẹ wò. Kí ẹ̀yin imagine kí kò máa jókòó sílé látàárọ̀ dalẹ́, Monday to Sunday, every time. Ó ti máa ń sú mi ju èmi nìkan. Ó jẹ́ kí n ṣiṣẹ́, kò gbà, kó gba house girl kò gbà, kó gba gate man kò gbà. Èdè bá mi bá sọ̀rọ̀.
Ẹ ọ̀rẹ́ wa, kí ló ṣẹlẹ̀? Kí ló tó fẹ́ kó ṣiṣẹ́?
Mo má dá lóhùn jàre. Ṣé wọ́n ń dá lóhùn ni? O òun rọ̀rọ̀ yẹn rò. Ṣé o mọ̀ pé ọgbọ́n àti ṣe ṣìnà ni? Ṣìnà ló fẹ́ ṣe.
Ṣìnà kẹ̀?
Ṣé o máa wọn ìyàwó lè yẹn tó yẹ pé gbogbo nǹkan tó ní òkè kò ṣé ó jọ ẹni tí ìyà jẹ lójú ẹ̀?
Rárá o.
Ìyàwó ṣáà jẹ.
Ìyà ò jẹ́ o.
Ó yá, kí ló fẹ́ fi ṣe? Má dá lóhùn.
Ó ní sùúrù náà. Ok, fine, tó bá jẹ́ kí n ṣiṣẹ́ ọ́fíìsì mo ti gbà. Ó yẹ gba ṣọ́ọ̀bù fún mi, kó tiẹ̀ ṣe já ṣọ́ọ̀bù mẹ́ta papọ̀. Kí n máa ta fabrics, máa ta aṣọ òkè, àwọn aṣọ obìnrin, bàtà obìnrin, mi ì ta nǹkan ọkùnrin rárá. Ẹ̀gbọ́n, nǹkan obìnrin náà ni mo fẹ́ máa ta.
Ìyẹn náà dẹ́dá o.
Kọ́ já ṣọ́ọ̀bù mẹ́ta kù àbí? Kò máa ta fabrics. Kó lè gbàgbé máa supply àwọn ọkùnrin láṣọ.
Yìí ń ṣe bá aṣọ obìnrin nìkan ni.
Kò sáṣọ ọkùnrin bẹ́ẹ̀, aṣọ obìnrin nìkan ni.
Ọgbọ́n àti ṣe ṣìnà ni. Ó fẹ́ ṣe ṣìnà ni. Wo má rí o. Máa wò ó tiẹ̀. Tó bá ní ìdíṣẹ́ bó ṣe wà yìí, iṣẹ́ wà nílé tó lè máa ṣe. And moreover, mo ready láti máa sanwó oṣù fún un. Tó bá fẹ́ máa gbà lọ́sẹ̀ọ̀sẹ̀ gan, mo ready láti máa fún ẹ. Ṣùgbọ́n owó òṣìṣẹ́ kankan.
Well, mi ò rí ṣá. It's a great opportunity for you. O ò ní ṣe nǹkan kan. Wà á kọ́ ra wà nílé. It's a blank check. Blank check ni. Wà á kọ́ sọ èyí tó fẹ́ ni. Kò jí, kò dáná fún. Kò dẹ̀ bá ṣe wo iṣẹ́ kó ṣe fún normal normal. Kò dẹ̀ tún máa gbó. Ìwọ ní kò ní price ẹ̀. Jẹ́ kó ga báyìí. Ọ̀rẹ́ mi is capable of pay you. Alright.
Ó ṣáà ti gbọ́.
Màá tún máa ṣí géètì náà ẹ̀ á dìyẹn sí kó dáná. Mo pè é pé kí n tiẹ̀ tún lè fẹjọ́ sùn ẹni mi tó fẹjọ́ sí kì í.
Ọ̀rẹ́, má dà lọ.
Ìyàwó ẹ̀ fẹ́ ṣiṣẹ́.
Má dà lóhùn, ọgbọ́n àti ṣe ṣìnà ni má wo nǹkan tó wó lọ ní ti ẹ̀dá rẹ̀. Ṣé wọ́n rí ọ̀rọ̀ rẹ̀? Ṣé wọ́n ríro ni?
Òbẹ́rù ti wà.
Èyí tá a ṣe báyìí tó lè ní.
Tẹ bá ṣe dé bẹ́ẹ̀, ẹ tètè lọ gbà. Because ẹ ní find ẹ̀ fọ́ ní tẹ́lómi bá ti lọ gbaṣẹ́ yẹn mọ́ yín lọ́wọ́.
Kò possible. Iṣẹ́ wo ni wọ́n rán wa táwọn ò jẹ́? O trust wa.
Àbí o,
Ṣé wàá mọ nǹkan tó ṣẹlẹ̀? Tó bá yẹ pé tí owó wà nù ẹ̀, ẹ má hesitate láti pè mí lórí fóònù.
kò sí wàhálà, a máa jẹ́ kó mọ bó ṣe ń lọ.
Mo lè transfer ẹ̀ sí yín. Mo dẹ̀ lè ní kí account officer mi send ẹ̀ sí yín, ṣẹ́ gbọ́.
A máa jẹ́ kó mọ bó ṣe ń lọ.
Ah, ta lélẹ̀? Àbọ̀ fẹ́ rọtí ni.
Irọ́ ni.
Ẹ wúrà. Wúrà ọ̀rẹ́ mi.
Wúrà sáfẹ́rọ̀ ni.
Wúrà. Ọ̀rẹ́ mi, ta ló ní mọ́tò yìí?
Èmi ni mo ní ọkọ mi lọ́ra fún mi.
Èwo nínú àwọn ọkọ ẹ?
Símọ́nì.
Ṣé ẹ máa lọ? Ṣé ni màá lọ àbí kẹjá tẹ̀ tó wà lẹ́yìn? Ẹ jókòó sí ìyá mi.
Wúrà la.
Ọ̀rẹ́ mi.
Wúrà la. Sọ fún mi pé rọ ni.
Wo ọ̀rẹ́ ọ̀rẹ́.
Kí ló ṣẹlẹ̀? Tí mo nìkan náà, ayé mi sọ pé rọ ni. Tí mo ní ọ̀rẹ́ mi lẹ́ni tájọ pàdé lọ́jọ́ kan náà tájọ rí tí mo ní.
Àdì bikini ni wọ́n rí òrí díẹ̀.
Ìyàwó tí mo ní.
Tí mo ní. Ayé mi mo dẹ̀ ọ̀rẹ́ mo dẹ̀ ń ṣègbòrò tó yẹ kí ti so mọ́ tí mo ní kí ti ṣoríire.
Hello, kí ló dé? Ó ní ní gbogbo ọ̀rẹ́ ẹ̀ fún èwo ni tí mo ní ló fẹ́ so mọ́, kí ló ṣẹlẹ̀?
Má wọrí, ó sì oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, Ọlọ́run ló yan tí mo ní.
Jọ ọ̀rẹ́ mi. Ó yá. Celebration.
Ọ̀rẹ́ mi, mo jealous.
Ó ní ìdá má wọlé ní
Ọ̀rẹ́ mi wọlé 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 wọlé. Kí ni nǹkan tó fẹ́?
Jẹ́kẹ́ mi náà fọwọ́ pa. Kébì náà lè rí wẹ́.
Tí mo nìkan náà, mo fi rọ̀jò.
Ẹ̀lẹ́ bàbá mi, ó ṣe òkú ìtọ́jú mi. Ọlọ́run á tọ́jú wọn náà. Ìfẹ́ tó ní sọ́mọ mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ jù bẹ́ẹ̀ lọ. Owó tó bá máa fi ṣọkọ lórí ìyàwó ẹ̀, Ọlọ́run á pèsè. Ní agbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà báyìí, ìyàwó àfinúṣoyún afẹ́yìngbọ́mọ àbáyín tọmọ. Ẹ àmọ́ wá gbọ́ ohun tí mo ní. Àkókò ò dúró de nìkan. Tí péjọ mẹ́ta kan náà tẹ́ ti jọ ṣọlọ́kọ láyà. Ó yẹ kí inú títà tàbí ká ti máa gbọ́mọ jù kí ó ṣe kí ó ṣẹlẹ̀.
Mummy, à ń gbìyànjú but gbogbo ẹ̀ náà ìwọ̀n ọwọ́ Ọlọ́run ló wà. So ó kàn kó kọ́ lọ́n kọ́ bá a ṣàmì sí lókun.
Ọlọ́run á dé ṣàmì sí.
Àmín.
Ọlọ́run á ṣàmì sí. Láìpẹ́ báyìí láì jìnnà, àwọn abáyín tọ́mọ. Agbára Ọlọ́run.
Tí mo ní, ṣé ẹ gbàgbé nǹkan tẹ́ promise mi?
Èèyàn ṣe wàhálà máa rìn jẹ fún ẹ ṣùgbọ́n.
Ẹhẹ́n, àwọn boys yìí tẹ́ máa ń kó káàkiri yẹn, báwo lẹ ṣe ń kó pẹ̀lú wọn?
Àwọn boys ọkọ mi ní everywhere tó bá lọ wọ́n máa ń tẹ̀lé e. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń rí wọn lẹ́yìn ẹ̀ ni? Ó mọ̀ pé kò kí ń dárìn.
Kí n tiẹ̀, ṣé wọ́n ń jà ní? Kábàá ní bóyá torí wọ́n pọ̀ jù náà ṣe ń jà. Ní ọkàn ẹ̀ wọ́n tí mo bó ṣe kókò pẹ̀lú ara wọn. Ẹlẹ́jàre, ẹ ṣe ní ìfẹ́ kẹ́ ẹ jà o. Ẹ má bára yín jà. Ẹ má jẹ́ kí létí méjì gbọ́ ohun tẹ́ ẹ jọ ń ṣe. Tẹ́ ẹ bá ṣe ra yẹn, pera yín sí yàrá, kẹ́ fẹjọ́ ara yín sunra yín, kẹ́ lè parí ẹ̀ kó tán síbẹ̀. Ṣé bọ́, ẹ má rojọ́ ara yín síta o.
Ọ̀rọ̀ tí ń lọ mọ̀.
A kàn ní pé ká wá yọjú sí yín ni, a ti fẹ́ máa lọ mọ́.
Bẹ́ẹ̀ni, a fẹ́ débi kan ni.
Kẹ́ máa ṣe jẹ́jẹ́ o.
Yes, ma.
Ẹ má jà o.
How many times with that number tí mo ti ń sọ fún ẹ pé kí má máa gbélé síwájú ṣọ́ọ̀bù mi mọ́? Ṣé o mọ̀ pé táwọn kọ́sọ́mọ̀ bá dé tó bá rí lè mẹ́màá rò padà sínú ṣọ́ọ̀bù ni nàá? Ó dẹ̀ gbà mí. Jọ má sọ ní sọ̀rọ̀, má sọ mí lórúkọ tí ìyá àti bàbá mi ò sọ mí o.
Ọ̀rẹ́ mi, take care easy.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú.
Jẹ́ kí n sọ̀rọ̀. Kúrò ní jẹ́ kí n sọ̀rọ̀ síkò tó máa sọ̀rọ̀. Jẹ́ wá sọ tuntun fún ẹ. Jọ má gbélé mi fún àwọn mọ́là tó ń káàkiri tó ń dalẹ̀ nu o. Tó o bá gbélé mi fún wọn, àti wọ́ àtàwọn mọ́là yẹn ibi tó bá rú yín lọ mi ò lè wá gbẹ̀yìn lẹ́ẹ̀bẹ̀ o. Torí ìjọba ti sáyé dèrè débi pé lọ́mà wà, wọ́n máa wá ń kólẹ̀ dànù. Kò sígbà tẹ́ pé wọ́n tẹ́ ní rí wọn, ó ní àsìkò tó máa ń wá.
Ìmọ̀ mo rò kán máa wá lè ní.
Ìwọ náà ò bá ti tètè wá gbé kó pe nọ́mbà wọn kọ́ wá gbélẹ̀. Ah ah, ojoojúmọ́ ni kò máa bá ẹ wí ni.
Ẹ má bínú mà, mo rò kán máa wá láàárọ̀ ló jẹ́ kí.
Ẹ ṣé kò ní táìmù tó bá ń wá ni? Mo béèrè lọ́wọ́ ẹ̀, nọ́mbà wọn wà ń bí.
Ìjọba ti sọ ayé dẹ̀rọ̀ débi wípé wọ́n fún wa ní nọ́mbà wọn, tẹ́ bá rí wọn lásìkò tó yẹ kẹ́ rí wọn, ẹ pè wọ́n bò sí wọ́n sọ máa wá.
Kò síná lórí fóònù mi ní bá ti pè wọ́n.
O rí iná ṣàjẹ́, mo mọ̀ pé ó máa rí ibi tì mí sí. Mo mọ̀ pé ó máa rí ibi tì í sí torí rọ́ọ̀tì bá tiẹ̀ jẹ́. Bọ̀ jẹ́ kí n sọ fún ẹ pé àwọn ọlọ́mà nọ́mbà wọn wà nílé, pé wọn kọ́ wá gbé ilẹ̀ ábọ̀sibọ́sí wọn ń pè wọn gbọ́kọ́ tó wá. Ṣáà má gbélé sí bímọ kó o palẹ̀ mọ́ gbogbo bí ìsìnbá máa ṣe tán sí, kó jẹ́ kí gbogbo bí clean. Ẹ bá sọ. Wúrà ọlọ́ọ̀rẹ́ mi, how you doing baby? Kí ló ń ṣẹlẹ̀? Àárín wú lọ́sàn-án o.
Oh baby.
Tí wọ́n ní ṣẹ́ wọ́n ókè.
À ń bọ̀ láti ibì kan ni a wá ní pé ká yà sí bíbá ẹ̀ ká ṣe àìsí.
Àbí o.
Ó ga o.
Àárín wú lọ́sàn-án.
À ń bọ̀ látọ̀dọ̀ grandma Nana ká wá gba bíbá ẹ̀ kọjá. Àwọn boys ọkọ mi nìyẹn.
Yeah. Àwọn boys mi nìyẹn. Yeah.
Ẹ jẹ́ ká wọlé náà.
Ah, come on, ló kù ọ̀rẹ́ mi fresh. Mo like your I like this hairstyle.
Ẹ ṣé jàre, ẹ ṣé, ẹ kú tọ́jú ọ̀rẹ́ mi.
Ó ga o. Ah. Ọmọ ẹ ti yàtọ̀ fún ẹ. Kí ló ṣe ẹ́? Ẹ já wọlé, ẹ já wọlé, ẹ já wọlé, ẹ já wọlé, ẹ já wọlé. Ẹ wá mú nǹkan tẹ wá.
Aláyé lọ focus.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní sọ fún mi?
Bó ṣe máa ń ṣe every time nìyẹn.
Ẹ já lọ. Ẹ yá mú nǹkan tẹ wá fẹ́ mú nǹkan tẹ wá fẹ́.
Ìgbà míì gan ó máa kó àwọn girls wálé, á ní girlfriend àwọn ọ̀rẹ́ òun. Ó máa bá mu tí wọ́n máa mu sìgá, bó ṣe máa ń ṣe bí mo máa ń fèsì every day nìyẹn.
Ṣé o ti ṣìyàn báyìí?
Àwọ̀ ẹ kọ́ jẹ́ kọ́ mú nǹkan tó bá fẹ́.
Ọmọ.
Ẹ mú nǹkan tẹ bá fẹ́ kẹ wọlé lọ.
Ó ga ọtí ṣe agbóná bá ṣe wọ́n mú ẹ ni.
Wo bó ṣe ń tẹ ìdí tóbi. Ó dáná wo bó tún ṣe ń farun mi láì ṣe kó ṣe ń rí mi.
Ah, wo opportunity nìyí fún ẹ láti ra ọjà wo.
Fẹ́rù sọ fún mi fẹ́rù sọ. Súnmọ́ àlàyé, súnmọ́ àlàyé.
Ó jẹ́ tètè máa nìjọ ń ṣọ́ọ̀bù kan tètè wá lọ ra nǹkan tó máa rà. Kó ní èrò sí mi bóyá máa ń ṣe nìyẹn.
Èmi ò
Ìgbà míì ó máa ń gbóbìnrin gan wálé.
ara mi wo ara mi ò yọ ọmọ wo mi.
Ó jẹ́ wá lọ tajà. Ẹ wo kí lẹ fẹ́. Ṣé wàá okay?
Ń try báwa lọ́rọ̀ owó ìbáyìí. Àwọn bá bàbá ẹ sọ̀rọ̀.
Èmi wà lẹ́yìn tó bá ti bọ́ tà sí i.
Big sis, ẹ má bínú pé mo dá yín dúró.
Àtọ̀.
Wúrà ti explain fún mi lórí ọ̀rọ̀ owó tẹ́ ní ìdí.
Ah,
Ẹ má worry. So, mi ní cash nílé nsìn, but màá rán sí yín ṣùgbọ́n.
ah, ẹ ṣé mo dúpẹ́. Ẹ máa lórí ẹ máa bọ̀ rẹ̀.
Àmín.
Ìkọ́ ìkéjù lẹ́sẹ̀ ẹ ní wa mọ́tò jáàmù. Àlékún owó, àlékún ọmọ, àlàáfíà, ẹ̀mí gígùn. Ah! Owó yà wá pọ̀ jàbùrà tẹ́pẹ́ mi náà máa yí náà lára. Máa yí báyìí. Máa yí báyìí. Ṣé ọkọ̀ tó bá tó rí bá kan àbúrò mi orí mi lórí rẹ̀ kan. Ah, ẹ ṣé bàbá mi. O ṣé.
Kò sí wàhálà. Mo fẹ́ ṣe nǹkan nílé ṣùgbọ́n. All right.
Ṣé mo dúpẹ́ bàbá mi. Ah, bá ṣe. Ah, Ọlọ́run, ṣọ́rọ́kọ̀ ẹ̀yẹ ọmọ ní o. Ó ṣọmọlúàbí.
Ó náìsì sápò ara ẹ̀.
Ah ah, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Bó ṣe dá tó ìwà wèrè tó wù.
Òjò òwú ní jàre, òjò òwú ní ẹ máa gbójú nù nǹkan ọmọ tó ṣe orí bàǹtàbàǹtà tó tó báyìí fún mi. Ẹ báwo wà ní àǹfà? Ìgbà wo ni màá rówó yẹn gbà báyìí?
Ló bá ti transfer ẹ̀ sí mi, màá transfer ẹ̀ sí, but èmi máa yọ 10% náà.
Ah ah, níwọ̀n tó jókòó tí ìkòkò owó yìí, mo ṣàṣàlàyé nǹkan tí mo ní ìdánwò yìí fún ẹ.
Ẹ mo ṣì máa yọ 10% náà.
Ah ah, kí mo fẹ́ fi ṣe nǹkan ni má ṣe bí àbúrò mi.
Ó dàá, mo ti gbọ́ màá fún yín.
Ah, ṣe mo.
Ó ti tó, ẹ má kì mí pa.
Ó mú pé torí owó yìí mo ṣe wá bí.
Torí owó ilẹ̀ ṣe wá bí.
Àmọ́ ní ìdánwò yẹn, mo máa ní ìdánwò.
Ẹ dẹ́ pè mí lórí fóònù.
Ìwọ tó kàn máa pè báwo ní gbé kọ́ ó ti mọ nǹkan tí fẹ́ bí ẹ ló ṣe ń ṣe bẹ́ẹ̀, ọkọ ẹ̀ ò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Tá bá fi dídà tiẹ̀ mi ní rówó ìgbà.
Kò ní dá fáwọn tó ní ẹ.
Ọ̀rẹ́.
Ó imagine.
Ṣé ti lọ dókọ̀ ẹ̀ ni?
Ó lọ dá ọmọ mi lójú yìí náà, ó dá ọmọ mi lójú. Ṣé ọ̀ sùn lù yín ni?
Ìyẹn ò dáa, ìyẹn ò dáa.
You imagine? Pẹ̀lú mo.
Ná díẹ̀, ná díẹ̀.
Kò ní dá fáwọn tó ní ẹ. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó yẹ kí n jí ẹ pa ni.
Àní kò nà wà kọ̀ ra nà díẹ̀ ni, wà á ra nà díẹ̀ ni. Don't do that again, okay? Hey. Oh. Wo nìyẹn? Eh? Eh? Eh?
Ó dàbọ̀. Ó dàbọ̀.
Ah, ẹ rọra, kí ló ṣẹlẹ̀?
Ọkọ ẹ̀ ò rí mi ni.
Bọ̀ ó kì í nígbà tẹ́ fẹ́ wọlé.
Mo ní ó dàbọ̀, ó dàbọ̀, kò tiẹ̀ dá mi lóhùn.
Bóyá nítorí ó ti kí yín lẹ́ẹ̀kan, ó ti feel pé kò need láti kí yín mọ́.
Má bínú jọ, kí ni gbogbo rádàrádà tó ń ṣe mẹ́ẹ̀ látẹ̀kàn? Ṣé òun notice pé mi ò lè mí dáadáa ni? Kí ni gbogbo nǹkan tó ń fà tó ń rùn ní gbogbo inú ilé yẹn?
Àǹtí mi, nǹkan tójú mi ń rí nìyẹn. Meanwhile, eléyìí kékeré ni. Tó bá fẹ́ ṣe gan tí gbogbo wọn tó bá pọ̀ báyìí, obìnrin máa pọ̀ báyìí, ọkùnrin máa pọ̀. Gbàmí gan fúnra rẹ̀ tó máa ń gbóbìnrin wálé. Mo tẹ́tí sọ fún mi pé kí n má complain, kí n má rojọ́ ẹ̀fẹ́ anybody. Ipe ó normal.
Irọ́, má sọ bẹ́ẹ̀ mọ́, eléyìí ò normal, eléyìí ò normal. Nǹkan tí ṣe mí, nǹkan tí ṣe mí, nǹkan tójú ẹ̀ ń rí rè.
Ẹ wo. Ah, nǹkan tójú mi rí lélẹ̀ tó yẹ mo yẹ complain fún yín lédè ní kí n má sọ fún anybody.
Ah, ó ti tó, ó ti tó, ó ti tó, má bínú àbúrò mi, má bínú àbúrò mi, má bínú àbúrò mi, mo fọlọ́n bàbẹ̀. Ṣé pé tó pọ̀ tó yìí ni? Ó ti da. Àtayọ̀ máa change o. Àwọn ẹlẹ́mìí ló máa rojọ́ ẹ̀ fún. Bẹ́ẹ̀ ni, àbẹ́ẹ̀ ni, eléyìí ò ń ṣojú lásán. Kò ń ṣojú lásán.
Kó tiẹ̀ bá mi ṣe kó má bá wọn boys yẹn rìn lọ.
Wọ́n máa ṣe fún un, ó máa jókòó. Ṣóhun, ó máa jókòó. Eléyìí kọjá. Pè mí lálẹ́, pè mí lálẹ́.
Báwo ni? Okay ma.
Màá ti bẹ́ẹ̀ pè wọ́n. Hey!
Kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló ṣẹlẹ̀? Tó fẹ́ ṣe mí léṣe ni.
Tí mo ní.
Ẹ sọ ẹ sọ. Tó fẹ́ ṣe mí léṣe ni. Kí ló ń ṣe wọ̀ náà gan?
Tóbi!
Are you normal? Kí ló ṣe ẹ́? Kí ló tó ń pariwo? Ẹ kí ni kí ló ṣẹlẹ̀?
Oh, why my friend?
What happened?
Tóbi! Ó lè dídé ni.
Tó fẹ́ ṣe mí léṣe ni.
Tí mo ní my friend now.
Ẹ sọ.
And so? Ìmọ̀ nǹkan tí mo ní ṣe fún mi kò ń ṣe léyìí tí mo sọ fún yín lè ṣe fún mi tó. Every time báyìí oríṣiríṣi nǹkan ló máa ń ṣe. Ó ti sú mi, kí ló tó wọ́n máa ṣe nǹkan báyìí fún mi every time. Tí mo ní kí ló dé tí mo ní ṣe báyìí fún mi every time. Ó máa máa nù mí, ó máa máa kó obìnrin wálé, ó máa máa kó àwọn ọ̀rẹ́ wálé, ó máa máa fagbó fa gbogbo oríṣiríṣi nǹkan. Ó tún máa máa embarrass mi lójú àwọn ọ̀rẹ́. Ó tún bá ọ̀rẹ́ mi sùn, ṣó dáa màmí èdè ń wúrọ̀ èdè ṣe kókó sí.
Kó tèmi máa sọ fún ẹ, òun ni pé kó dákẹ́ ẹkún sísun, kó má tún fi ẹkún, kó má tún fi kọ́lé àìsàn sí rẹ̀ lára. Ẹ̀fọ́rí ló ń fà, àtúlẹ̀ máa nọ́ọ̀sì yẹn, kò ti gbọ́. Tí mọ́nì tí mọ́nì. Owó kọ́ ló ń pè mọ́nì.
Owó ni.
Owó yìí náà ni, owó yìí ni. Ṣótán bó ti ń fagbó ló ń fa sìgá, náà tó ń pomi kọ́tà pọ̀ àti kẹ́míkà ló ń da gbogbo ẹ̀ sórí. Ẹ̀ wá ní kó rí yẹn pé kò lè pé kọ́bọ̀, kò lè mọ ọ́ wùdú tó ń wù yìí lọ. Ó ṣe títí títí ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ, ó tún bá nájọṣepọ̀. Gbogbo àwọn eléyìí dẹ̀ ń ṣẹlẹ̀, oògùn mi gbọ́, gbà tó fẹ́ kọjá tán ló jẹ́ kí n gbọ́.
Ṣebí àǹtí mi ló sọ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ó ṣì normal, pé kò tí ì ṣe nǹkan tó bá jù since tó fún mi lówó, tó tọ́jú mi, tó ra mọ́tò fún mi, tó ń gbé mi ṣe shopping and everything. Ìpè kí n má sọ fún anybody, ìpè tí bá sọ fún yàn pọ́n máa miss, wọ́n máa direct mi síbi tí ò yẹ kán direct mi lọ.
Nàǹtí wo ṣé èèyàn làwọn yẹn tó jẹ́ ohun tó bá ń jẹ báyìí ni wọ́n mọ̀. Ọ̀dà ilé tó wá kún fún wàrà òun fàdákà tó tún wá kún fún wàhálà pẹ̀lú òkèlè gbígbẹ, òkèlè gbígbẹ pẹ̀lú ìrọ̀rùn àti ẹ̀ náà sin àòrìmọ́. Wo ìwọ tiẹ̀.
Ma?
Ṣé dájú máa wà ní ṣọ́ọ̀ṣì lọ́la?
Bẹ́ẹ̀ ni mà.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa.
Ṣé wọn rẹ
Ẹ pẹ̀lẹ́ sisi mi wúrà wù mí.
Ẹ rà sà.
Mọ́mì wa, bí a ṣe ń gba àdúrà yẹn lọ, a mú mi rí i pé ẹni tí wúrà owó mi wà lọ́dọ̀ ẹ̀ tó ń pè ní ọkọ kìkì ń ṣe ọkọ ẹ̀ rárá.
ní ọkọ ilé ẹ̀?
Bẹ́ẹ̀
Ọkọ ẹ̀kọ́.
bẹ́ẹ̀. Àmọ́ mi ò rí wọn bá wí, ẹ̀yin ni mo rí bá wí. Ṣé rí, mo fẹ́ kí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí kẹ́ mú sọ́wọ́ òsì kí ẹ má lè fi jẹun. Torí èní kọ́, torí ọ̀la ni, pàápàá jùlọ lórí sísè wa tó jókòó yìí. Nígbàkúgbà tí wọ́n bá sọ pé àwọn fẹ́ ní ọkọ, ẹ fi ọ̀rọ̀ wọn lé Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ kí Ọlọ́run tọ́ yín sọ́nà, kẹ́ fà lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run ò ṣe ẹni tó mú wá gẹ́gẹ́ bí ọkọ ẹ̀, ṣé òun gangan lọkọ ẹ̀?
Wípé kí n tọ̀ àwọn tó tún nímọ̀ jù mí lọ,
Bẹ́ẹ̀ni,
kí wọ́n bá mi fi ẹ̀mí Ọlọ́run darí, kí wọ́n tan ìmọ́lẹ̀.
bẹ́ẹ̀ni, pẹ̀lú àwẹ̀ àti àdúrà, Ọlọ́run á tọ́ wa sọ́nà. Àmọ́ ní ti ọ̀rọ̀ wúrà wọn mi, a mú mi rí i pé wọ́n ti fi ọkọ ṣàlè,
Fọkọ ṣáà.
tó túmọ̀ sí pé wọ́n ti fi ẹni tó yẹ kó fi ṣe ọkọ gangan, wọ́n ti tánù látara pé kò dà kò dà.
Alàgbà, kí ẹ má bínú o, ẹ má sọ pé mo tako iṣẹ́ tẹ̀ ń jẹ́ fún wa o. Ọmọ tẹ̀ ń wò yìí, láti ìgbà tí mo ti bí, kò mú ọkùnrin pé méjì wá rí. Ẹyọ kan ṣoṣo tó kọ́ mu wá náà, òun náà lọ.
Ẹ́ màmí.
Mi ò ṣe ṣekúṣe mọ́.
Sista mi, ẹ jọ̀ọ́ ẹ má sọ yẹn. Màmí, ṣe rí sista mi tẹ̀ ń wò yìí. Oríṣiríṣi ọkùnrin ló wà lọ́wọ́ wọn. Tó ṣe ní dúdú.
Ah, stop it now.
Ẹ fi mí sílẹ̀, ẹ wò, ẹ jẹ́ a sọ̀rọ̀ káyé yín lè dáa. Ibi tó máa ti dá láwọ̀ ààyè.
Jọ sọ̀rọ̀ lórí tàbítàdé yìí, jẹ́ kí ó sọ ọ̀rọ̀ mò ń gbọ́.
Màmí, bọ́ ṣe ní dúdú, bẹ́ẹ̀ lọ ní pupa. Wọ́n á tún lọ́kùnrin kan ti ga jù, ìkan ti kúrú jù, ìkan lómi lára, ìkan tilẹ̀ pa jù, ṣòkòtò ń já bọ́ǹdì ẹ̀. In fact, sista mi máa ń lé ọkùnrin báyìí, wọ́n á lẹ́nu ẹ̀rùn ní ìgbọ́rú ẹ̀rí láyé.
Alàgbà, ìjọ tí mo ti bí ọmọ ìsáyé tó pupa wá bí òyìnbó lẹ́rù ti bà mí pé kó má lọ ya pupa làátà, kò dé wá fi hàn sí mi o, ẹ̀tọ́jọ́ ń jáde rè.
Ṣé ẹ pẹ̀lẹ́ ìyá wa?
Kí wàá ní ṣíṣe?
Ẹ wo, èmi mú èèyàn kan o, bọ̀dá Máyọ̀wá ni. Torí àjọṣepọ̀ àwọn méjèèjì ó pẹ́ dáadáa, bọ̀ wọ́n lé bọ̀dá yẹn dànù torí pé kò lówó.
Kí ló ń sọ yìí gan-an? Irú Máyọ̀wá wo ló ṣe máa expect irú mi kí n fẹ́ Máyọ̀wá? Rubbish ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? But ṣó lè jẹ́ Máyọ̀wá ṣá?
Ṣùgbọ́n bọ́lá ń tóbi ṣá.
Kí ló ṣẹlẹ̀?
Ṣùgbọ́n mo ti ní àwọn connection kan lọ́wọ́ ẹ̀. I'm very sure pé tó bá máa fi di bí very soon, you will be in millions.
Really? Oh, good.
Ọlọ́run
Àmì Jésù, I can't wait.
gbà bí mo ṣe sọ fún ẹ, sórí mo ti submit àwọn proposal kan báyìí. Yeah, mo dẹ̀ mọ̀ pé very soon wọ́n máa dá wa lọ.
Ah, àmì o, mo ṣe wà máa gbàwẹ̀ láàárọ̀, ọ̀sán, alẹ́ ní gbogbo ẹ̀mí ní jẹun mọ́. I will be on codeine diet.
I trust you. Sórí mọ́tò wo ló sọ pé o like yẹn náà?
Mo mọ̀ pé as a starter, Mo jẹ́ mọ̀ pé mi ò tí ì lo mọ́tò rí. Tí má tiẹ̀ ṣòro mọ́zù yẹn, bóyá yẹn kó wá jẹ́ gold mọ̀. Mo like colour yẹn kan. Màá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ní mọ́tò yẹn kó máa wú Camry yẹn, ó máa fit mi bàjẹ́.
Ọ̀sán. Mo rò bóyá kí n gbé mọ́tò ti tèmi yẹn fún ẹ, ṣó mọ̀.
Baby, mi ò fẹ́ mọ́tò yẹn. Mọ́tò ẹ̀ tó jẹ́ pé tó bá rí mẹkáníìkì lọ́ọ̀kan, ó máa ń gbọ̀n lòun lọ́rùn. Wò ó, jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú tèmi kórúkọ mi wà ń bẹ̀ kó ní kálukú ní tiẹ̀. Kò síjà, ó lè gbé jáde tó bá wùn ẹ̀ bọ̀. Mo kàn fẹ́ kó jẹ́ pé tèmi bá ní tèmi, kó jẹ́ tèmi náà ni, kí tiẹ̀ náà jẹ́ tiẹ̀.
Okay. Mọ́tò àbí? Kò sí problem. Site wa tó wà mọ́ lẹ́yìn, mo rò pé bí a ká lọ parí ẹ̀, ṣó.
Ah, ó mọ ohun tó ṣẹlẹ̀, ilẹ̀ mòwe yẹn. Mi ní kó má kọ́, ó lè kọ́. But at the same time, mo mọ̀ pé bẹ́ẹ̀ yẹn inú igbó ni. By the time tí bẹ́ẹ̀ yẹn máa fi develop, jẹ́ ká ṣe lọ kúrò nírú àdúgbò tá à ń gbé, àdúgbò yóò ti local jù. Jẹ́ ká lọ sí ẹ̀wọ̀n estate tó wà ní one of the estate tó wà ní mainland. I might get apartments there, I get maybe two bedroom or three bedroom. Then àmọ́ máa gbé bẹ́ẹ̀. Mọ̀ pé bẹ́ẹ̀ yẹn, a lè mọ̀ pé tá a bá fẹ́ lọ sí island ó easy, tá a bá fẹ́ wá sí mainland náà ó máa easy. Kò ní jẹ́ àwọn estate inú o. Ibẹ̀ la máa máa gbé before kí mòwe yẹn kó tó develop. Mọ̀ pé inú igbó ni. Ó dẹ̀ máa ra mọ́tò fún mi. Mi dẹ̀ fẹ́ kí àwọn ilẹ̀ lẹ́ẹ̀bẹ̀ yẹn kó máa ba mọ́tò jẹ́ fún mi. Like máa lọ sí mechanic village rárá.
Well, no problem. Èmi kàn rò pé tá bá ní pé à ń lọ gbalé síbẹ̀ yẹn káàkiri, you just wasting money. Mo rò pé
Ah, waste owó, ah, waste owó. Sórí bó ṣe wà yìí, àwọn èèyàn tó yẹ kó máa bá rìn, àwọn èèyàn tó jẹ́ pé tó bá gbèrú estate yẹn bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn tó máa máa pàdé, idea tó bá máa ní máa máa high gan. Tó bá ń gbé bí, tó ń gbé bí ló ṣe ń ronú lò. Tó bá ń gbèrú àwọn ọbẹ̀ yẹn, owó ńláńlá ló máa máa rí, ó máa máa tiẹ̀ máa kakú ni pé báwo ṣe fẹ́ 20 million, báwo ṣe fẹ́ 50 million báyìí. Ah! Mo ní láti máa ronú high. Àwọn ibi tó ń ronú lọ, ó tún dára ẹ padà sẹ́yìn ní mi ò dé like ẹ̀. Bí mo wà yìí, torí pé mo máa ń bọ́ àwọn èèyàn ṣe ló jẹ́ kí èmi náà máa ronú high báyìí. Ibẹ̀ yẹn o kò fit mi mẹ́ni, kò fit wa jàre ọkọ mi.
kò rà bẹ́ẹ̀ tí ẹ rí.
Jẹ́ ká lọ sí.
You want to live large.
Yes.
Well,
Ah, ó mọ̀ pé téèyàn bá live large, òun ló máa ṣe pàdé àwọn olówó tó jẹ́ pé kò ń ṣe fífẹ́ náà ní everything. Wọ́n pàdé wọn tẹ́ bá jọ ṣe business papọ̀, gbogbo máa máa lọ pẹ́pẹ́pẹ́pẹ́ ni. Máa kí ló máa wá jẹ báyìí? Mo mọ̀ pé owó ti wà nílẹ̀ sí, mo ti bẹ̀ believe pé in the next 2 weeks gbogbo kan ti máa prem, mo ti máa wà nílẹ̀ pẹ́pẹ́pẹ́. Kò yẹ jẹ́ sáré wà lọ́wọ́.
2 weeks kẹ̀. Well, before the end of the year, ó yẹ kí o bọ́ sí.
Ọdún wo?
As in, by the end of this year.
This year?
Yeah.
Which of the year? This year? Ṣé o mọ month tàwa? March.
Ẹ mọ̀ mọ̀ náà. Ṣé o mọ̀ pé àwọn nǹkan tá à ń sọ ó máa need processing?
Mo ń bọ̀.
Wúrà, come now, wà ló ń ṣe báyìí. Sórí, ó pẹ́ ju nǹkan tá à ń sọ yìí, by December, ó ti everything ti wà okay. Eh?
Àwọn sọ̀rọ̀ ṣé wàá pa?
Wúrà, báwo ni?
Kásán.
Ẹ alpha, báwo?
Wà okay.
Where are you going to?
Mo fẹ́ sáré jáde, mo fẹ́ lọ bá àwọn ọ̀rẹ́ mi.
Ah, òun jáde. I told you you're coming home now.
Ọ̀rẹ́, má bínú.
Mo máa ti jáde báyìí sìn because bí mi ṣe wà yìí, ebi ń pa mí gan serious.
Ah, oh, kò sóúnjẹ ńlẹ̀ o. Mo expect pé bó ṣe pè mí lórí fóònù pò ń bọ̀ nílé yẹn, pé ó máa transfer owó sí mi kí n lè sáré báyìí fi sí oúnjẹ ni. Kò dẹ̀ sí nǹkan kan lé.
Transfer. Transfer báwo? Ṣé mo transfer sí ẹ lánàá? Eh?
Wo àná nìyẹn, ní ti bẹ̀rẹ̀ jàre.
A lè rí nǹkan kan jẹ báyìí.
Mo ti sọ tẹ́lẹ̀, kò sí oúnjẹ ńlẹ̀.
Ọ̀rẹ́ mi, ṣé mo lè rí bí 2K lọ́wọ́ ẹ?
Jọ, kí ló fẹ́ fi 2K yẹn ṣe?
Mo fẹ́ fún ẹ kó lè fi bá wa wá.
Ah baby, mo ti pẹ́, má worry má.
Wúrà!
Wo fi mí lè jọ, wo sáré mu gàrí bí a ti bá dé wàá wà nǹkan jẹ. Ah, wọ́n lè di gàrí náà, mo ní pẹ́ bóyá títí 6 hours.
Sure. Ah, option. Ọ̀rẹ́, ah, option. Ẹni tó yẹ kó dáná fún wa ló ti ń lọ yẹn. So what do you want to do? Ó better ká lọ mọ gàrí tó sàn yẹn. Àìṣe máa mú.
Stop me, mi ò ń fọwọ́ kan rú àwọn nǹkan báyìí.
Please now, I'm sorry now.
Mi ò like máa fọwọ́ kan rú àwọn nǹkan báyìí. Ah!
I'm sorry now. Kàn bá mi fọwọ́ kan níbà. Níbà bí ẹ fọwọ́ kan bí ẹ máa sọ. Bá mi fọwọ́ kan wo níbà mi.
Ó
Má bínú now, I'm sorry, eh?
ní gbogbo rádaràda yìí báyìí.
Okay, ọmọ kan tó ṣẹlẹ̀ báyìí.
Ah!
Ọmọ tó ṣẹlẹ̀, jẹ́ sáré lọ get mechanic wa ìṣòro náà. Àwọn ṣòwò àdúró sí mọ́tò. Please now. Eh?
Wo, èmi ò like gbogbo orú nǹkan báyìí o. Irú mọ́tò náà ló máa ń dákú sọ́nà. Range ò ní dákú sọ́nà. G-Wagon mi rí títí kò dákú rí.
Má bínú, má bínú, má tó sáré wa come here.
Ah! Wọ́n lọ jẹ́. Ah! Jésù Ọlọ́run ọba o. Ẹ́ irú bíbá Ìsẹ̀yìn òní rí òun ní range kan kọjá. Wọn ò ní kọjá ń bíbà yìí, òun gba bí kọjá. Ẹ́ wọn ń gbárù bíbà yìí kọjá. Kí mo wá wá kiri? Ah! Báwo ìfẹ́ kúrò ń bí báyìí? Ah!
Mọ ẹ́ńjìn mọ́tò yìí ti lọ.
Kí ló mí pé ẹ́ńjìn mọ́tò lọ? Mọ́tò tí mo gbé débẹ̀ yẹn sínsìn tó bàjẹ́.
Ẹ ṣe fẹ́ gbọ́, wèrè gan mo fi gbé débi.
Ẹ́
Ẹ̀gbọ́n, ẹ máa need láti ṣéǹjì èjì mọ́tò yìí.
òbí, ó lè bá mi wọ́gbọ́n dá sí ẹ́ńjìn.
Ṣe fẹ́ gbọ́, tí bá ní fẹ́ bá yín ṣe, mo fẹ́ gbà yín ni.
Ẹ́ ẹ́
Tẹ bá dẹ̀ lọ gbé fún mẹkáníìkì mi náà, ó fẹ́ gbà yín ni, mo ò lè parọ́ fún yín.
ṣé o lè bá mi gẹ́ẹ̀tì bíi bọ́rálẹ̀ ẹ́ńjìn àbí half engine? At least ká tiẹ̀ fi kí n ti fi lò díẹ̀ sí i.
Kò sí, nítorí tá a bá ní ká tún ṣe, ẹ máa tún dákun ni.
Ah, wo, mi ò lè parọ́ fún ẹ, Mẹ́kò, mi ò tí ì lówó lọ́wọ́ tí n tiẹ̀ lè fi ra ẹ́ńjìn rárá.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Mò ń bọ̀.
Ẹ kúrò, kí ló ṣẹlẹ̀ gan-an? Ó dẹ̀ fi gbogbo ọ́ìlì wèrè tán kó sára yí mi lára, kí ló ṣe gan-an? Kí ni mò ń wá ń bí pàápàá torí ọlọ́? Ẹ wo, ah! Wo gbogbo ká ní mi wọ black nǹkan, ọmọ kan máa fi stain aṣọ tó yan wọ̀ ni. Ṣé mo yẹ tí mo ráṣọ mi ni?
Kò stain now.
Àbútẹ̀ jẹ́ pé mi ò tẹ̀ tí sanwó fẹ́ni tó ra tó lóná máa fún mi lówó tó.
Ẹ jọba mi gẹ́ẹ̀tì omi wá jọ, bí wọ́n bá fi clean ẹ̀.
Ta ni? Máa fọmi, ó fẹ́ máa fọmi sí mi lára. Owó mọ́tò tí ò ní èsì, o tún fẹ́ mú mi, o tún fẹ́ àtàṣọ tún fẹ́ dà sí mi lára.
Baby, mo ti bẹ́ẹ̀, mo ti
Kí ni gbogbo kí mò ń ṣe ń bí mi deserve irú bí by men. Ẹ kí oh Jesus, Venza tó bàjẹ́, wọn ò ní gbé wá bí.
baby, mo ti bẹ́ẹ̀ now. Eh?
G-Wagon wọn ò ní gbé wá bí kí n tẹ̀lé bá wọn kúrò ń bí báwọn ìfẹ́ kúrò ń bí pẹ̀lú kókó ṣúkú ṣe kà tí mo kó sí báyìí.
Baby, baby, try understand. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
Wọ́n gbé ní wo gbogbo náà máa ń ṣe láti ìjọta tí ń bá bára kàtú kiri. Aṣọ bó ṣe wà ní sẹ́, ó ti fi ọ́ìlì mi tí ìsanwó fẹ́ni tí mo rà lọ́wọ́ ẹ̀. Ẹ́ ah Jesus. Ah, wo wéètì.
Àwọn náà máa ra.
Ah. Wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú pé mo dá yín dúró. Boyfriend mi mà ló fẹ́ kó bá mi léèní báyìí.
Ó ti bínú lọ nà.
Kò ṣe ní bínú lọ.
Látẹ̀kọ́ tó ti ń dúró, kò ṣe ní bínú lọ, ṣé wàá lo òwú yẹn ni?
Ó ti ń pe nọ́mbà ẹ̀ kó tó di kò lọ. Tó gbé.
Ewé ṣé ẹni bá mi pè báyìí, má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wọ́n náà pè fúnra ẹ̀.
Jẹ́ pé fúnra rẹ̀.
Gbogbo yẹn lásán. Look at my dream man. Oh Jesus. Oh, ó dẹ̀ kẹ̀yìn sí mi kò dé lè wo bí. Oh Jesus.
Kí ó máa dá ẹ lóhùn, kí dáadáa.
Tí kò ní fi mí pa.
Ó lè lọ. Àánú. Kò kàn sí hello.
Mo lè lójú tì mí. Oh God, the guy is cute.
Ti fọ́ ní jù.
Nǹkan tẹ ṣe dùn mí o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí lẹ wá dúró síbí báyìí fún? Ẹ dẹ̀ mọ̀ pé báǹkì ò ní pẹ́ close ní Friday.
Nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ tó dé ni.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, bọ̀bọ̀ ex, sorry, ex boyfriend ah, mo ṣe ń fẹ́ lọ́wọ́, boyfriend mi ló dá mi dúró. Òun jíjìn ní mọ́tò ẹ̀ nọ́ọ̀kì, mọ́tò yẹn gan bó ṣe wà yẹn, gbogbo tó fojú mi rí lé ní mi lè gbọ́dọ̀ fẹ́ mọ́. Ọ̀rẹ́ ti sún mi.
Nǹkan tó lè fi lẹ̀.
Láéláé.
Láéláé.
Gbogbo ẹ̀kọ́ tí ẹ̀ bá lé ní ní nǹkan tó ṣe fún mi lẹ́nu, ó lè ní kí n ó lè jẹ́ kí n break up pẹ̀lú ẹ̀.
Èmi gan tẹ̀ fẹ́ kí ìwà tiẹ̀ wà papọ̀ mọ́. Mo fẹ́ kó filẹ̀ jọ torí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ bí tá à ń lọ. Ó yá.
Ní sùúrù, bọ̀bọ̀ kan bá wà, mọ́tò kan báyìí wà, ó jáde ńsìn. Mo rí pé bó ṣe wọlé, torí mo mọ̀ pé popular jingo ní gbogbo èèyàn ló mọ̀.
Wọ́n
Bọ̀bọ̀ yẹn jáde ńsìn, Venza báyìí, ṣé o rí?
ṣe mọ́tò tó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi sí? Ah, mọ́tò tí mo nìní. Ẹ jọ torí Ọlọ́run. Ṣé o mọ̀ pọ́npọ̀ nu mọ́tò tá ló ń sọnù wọn?
Èyí tó wà ní driver, tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹni tó ń drive gangan, tó wà wájú.
Ok, tí mo ní ló ń sọ yẹn. Kí ló ṣe wà tiẹ̀?
Mo sí kankan jọ ṣo mo Instagram handle ẹ̀.
Ah ah, mi ò ṣe ní mọ̀. Tí mo ní ta ni ò mọ̀?
Mo sọ náà, bọ̀bọ̀ yẹn mo follow ẹ̀ lórí Instagram, kò follow mi padà. Bọ̀bọ̀ yẹn ò follow mi padà. Orí ọmọ nǹkan tó ṣẹlẹ̀, bọ̀bọ̀ yẹn gangan mo fi lálàá mọ́jú ni. Àwọn ẹni tí mo fẹ́ fẹ́ sílé, ẹni tó máa tí mo máa fi gbogbo ọmọ nù mi. Serious, tí máa serious, ẹ kì í take me, ó dẹ̀ máa ń dùn mí.
Ẹ ní sùúrù ẹ.
Ṣé rí bọ̀bọ̀ yẹn, ẹni tó bá máa fẹ́ mi sílé báyìí, kò gbọ́dọ̀ ga jù, kò gbọ́dọ̀ kúrú jù, ó gbọ́dọ̀ dúdú, kó wá jẹ́ ẹni tó cute, tó jẹ́ kó tó wọn ọmọ bá rí báyìí lẹ́gbẹ̀ẹ́ títí wọ́n kàn máa wò, kó kàn máa pè mí lé pé ah, boyfriend jẹ́ ọkọ ẹ̀, ọkọ mi, sorry, ọkọ mi ló sì máa dì last last. Bó ṣe wà yẹn lásán, future husband mo ti fẹ́, a kò máa pè yín pé ẹ wọ aṣọ ẹbí ká dẹ̀ lọ bó ṣe wà.
Oríire kàn rẹ mi, èmi gangan ló kàn. Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀.
Òun gangan mo fẹ́ fẹ́, mo kàn láìpẹ́ ṣé kí n lọ DM ẹ̀ ni.
Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ó follow mi, ó follow mi padà.
Ó mọ nǹkan tó máa ṣe ni. Wàá send message sí náà through Instagram, wọ́n máa reply ẹ̀ náà.
Dádì ẹ̀ mẹ́wàá reply.
Obìnrin ni ẹ̀ náà lo sense ẹ̀ náà, ẹ jẹ́ ká lọ jàre.
Ẹ wọ ẹjẹ́ àlọ́.
Ọ̀rẹ́ mi ò dẹ̀ sọ fún mi pé ọmọ tí mo ní rí.
Mo mọ̀ má.
Kí ló dé? Mo dẹ̀ manage orí burúkú látọjọ́ yìí. Adé ń jẹ mí, mo dẹ̀ ń jókòó síbẹ̀.
Wúrà,
Aṣọ́run ẹsẹ̀ mi ni. Wúrà wèrè wo ló ń pè?
wúrà, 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 jọ̀nà. Wúrà ò lè jọ, ò lè jọ̀nà.
Stop it now! Kí ló ṣẹlẹ̀ náà?
Jọ má lọ, wúrà má lọ, ò lè fi mí sílẹ̀, ò lè fi mí sílẹ̀ báyìí.
Ṣé fẹ́ ṣe mí léṣe ni? Torí kí ni?
Ẹ́ jọ̀nà, ò lè ṣe bí mò ń bẹ̀ ẹ́ ni, everything máa wà okay.
Kí ló tí mi ṣe lè fi ẹ́ sílẹ̀? Ṣé mo jẹ́ ọmọ Dangote ni? Everything ẹ wo ló wà òkè. Kí ló dé? Ó ti sú mi, mi ṣe mọ́. Kí ló dé?
Jọ torí Ọlọ́run má.
Mọ́tò ẹ ó ti dá mechanic village mọ̀. Anywhere tó bá ti mọ̀ pé mechanic village wà lọ́kàn, ó máa takú ni, mi lè take ẹ̀ mọ́.
Wúrà.
Kí ló dé? Wo fóònù tí mò ń lò, àwọn ẹgbẹ́ mi ti ń lo iPhone X. Wo fóònù tí mò ń lò, common iPhone 5, iPhone 6, iPhone 7, ó lè rà fún mi.
Wúrà, please don't go. Please don't go. Please don't leave me alone.
Kó sì lọ, olóṣì olówó amánéjẹ látọjọ́ ìgbéyàwó àmú ìtẹ̀mọ̀kọ́ tí mo rí lẹ́lẹ̀.
Wúrà,
Gbàgbé mi, olórí burúkú àgbàyà.
wúrà, ah, wúrà.
Kó sì lọ,
Ọ̀rẹ́ bá ń bẹ̀
Wúrà, wúrà.
olórí bo ẹ̀wọ̀n ẹgbẹ́ mi iPhone X náà lòwò, Nokia phone ni mò ń lò.
náà, wúrà, wúrà, wúrà.
Ṣé ọkùnrin ni ẹ ṣá?
Olóṣì. Wo bó ṣe rí, bóyá tó rọ́ mi tiẹ̀ fẹ́ mọ́.
Ọ̀rẹ́, you need to talk to this girl. Mi ò lè avoid àti lose wúrà. Jọ̀nà, bá mi bá sọ̀rọ̀ náà. Jọ̀nà, ó mọ̀ pé mi ò date any other person lẹ́yìn ọmọ yìí.
Ó ti yé mi.
Ẹ bá mi bẹ́ẹ̀.
Wúrò burúkú láìpẹ́. Òré yóò tó ń ṣe báyìí kí máa bẹ̀. Ẹ́ kó tún embarrass wọn bó ṣe embarrass wọn náà bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi,
Gbogbo tó ń ṣe yé mi ò fi bẹ́ẹ̀ láìkẹ̀ náà. Kí n sọ tó fẹ́ orí kẹ́ ṣe máa ń ṣe ni.
sorry, you know I love this girl very much. Mi ò lè avoid àti lose any life mi. Ẹ ó kìtà ló fẹ́ kí n fẹ́ sìn. Jọ̀nà, bá mi bá sọ̀rọ̀. Please let me talk to her, please.
Mo ti rí bẹ́ẹ̀. Ó nǹkan tá a máa ṣe ń sìn. Bóyá wàá sáré lọ bá padà ń sìn kó lọ bẹ̀.
Ṣé nǹkan tó yẹ kó sọ nìyẹn?
Kí ló fẹ́ ṣe?
Ṣótán.
Ẹ mọ́ mi wá, Máyọ̀wá yẹn gan-an lèmi sọ pé yà á sọ̀rọ̀ nípa ẹ̀.
Máyọ̀wá.
Bẹ́ẹ̀ni, àyàfi kí wọ́n wá Máyọ̀wá yẹn kan kó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, kó dẹ̀ gbà wọ́n padà, kó dẹ̀ fẹ́ra gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó.
Alàgbà, ṣé tó bá ti rí Máyọ̀wá yẹn mú wá, tó ti rí sójú báyìí, tó dẹ̀ ti ń fẹ́ra wọn padà, òkè ìṣòro ẹ bá di pẹ̀tẹ́lẹ̀.
Ẹ mọ bí ọ̀rọ̀ wọn ṣe máa rí ni, ó máa dàbí èso tí a gbìn sétí dò ni.
Ẹ dá mi dà, mi ní tẹ̀lé o, àmọ́ màá dájú báyìí pé ó wá Máyọ̀wá yẹn kù tá a kò débi fúnra rẹ̀.
Ọlọ́run máa gbàkóso. Ẹ jẹ́ ká kúnlẹ̀ kí a gbàdúrà. Jehovah!
Ọ̀rẹ́ mi, tí n bá sọ wípé gbogbo nǹkan tó ń sọ yìí ó yé mi, irọ́ ni mò ń pa. Kí ni nǹkan tó ń.
Orí tó kẹ́, jẹ́ kí ọ̀rọ̀ tí mò ń sọ yé ẹ. Ṣó rí bọ̀bọ̀ tí mo bá lọ́dọ̀ ẹ̀ ń jọ kìíní àná yẹn? Ṣó rí bọ̀bọ̀ yẹn? Bí ọ̀rẹ́ mi ṣe ṣàlàyé fún mi gẹ́lẹ́. Ìgbà tèmi náà wá bá wọn náà. Bẹ́ẹ̀ náà ni wọn náà ṣe ṣàlàyé bọ̀bọ̀ tí mo bá lọ́dọ̀ ẹ̀ ń jọ kìíní àná. Ló jẹ́ kí n mọ̀ pé Máyọ̀wá ìgan lọ̀rẹ́ mi ń sọ. Wípé àfi tóun bá rí o, kóun tó lè ní láárí. Pé tóun ò bá rí, ayé òun máa bàjẹ́ sí ni.
Nǹkan burúkú máa máa jálù nǹkan burúkú fún, nǹkan burúkú máa máa jálù nǹkan burúkú fún ni.
Tó tó yẹn.
Ah, ó jù bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, jọ, báwo la ṣe lè rí? Báwo la ṣe lè rí Máyọ̀wá báyìí?
Wo, ṣórí, èmi ò mọ ibi tí bọ̀bọ̀ Máyọ̀wá yẹn wà mọ́. Ṣórí, èmi kàn assist ẹ̀ nígbà yẹn ni. Mo kàn ṣe tèmi fọ́lọ́run ọba ni, kò ń ṣèyàn kan tí mo mọ̀ délédélé. Ọlọ́run ọba ń gbọ́. Mi ò mọ̀ ọ́. Àtìgbà yẹn gan èmi àti ẹ̀ àríra mọ́. Even nọ́mbà ẹ̀ gan tó filẹ̀ fún mi nígbà yẹn, fóònù mi tó sọnù yẹn ó ti bá a lọ. So mi ò gbẹ́ anything nípa ẹ̀ mọ́ láti wẹ̀ yẹn.
Orí tó kẹ́.
Yes.
Tí ọ̀rọ̀ tó ń sọ tó bá yé mi, èèyàn ló bí 6 good months lọ́dọ̀ ẹ̀, o ò mọ fámìlì ẹ̀ kankan débi pé o máa ní nọ́mbà ìkan lára àwọn mọ̀lẹ́bí ẹ̀ lọ́wọ́ ẹ́.
Ọ̀rẹ́ mi, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ìwọ náà ti sọ oní patient mi. Jọ, patient mélòó ni mo fẹ́ máa mọ family member ẹ̀? Patient mélòó ni mo fẹ́ máa wá délédélé? Ah, nǹkan tó máa bá wá sọ́dọ̀ mi náà ni mo máa yanjú. I'm just doing my job, so mi ò ní ìdá tí máa mọ̀ wọ́n délédélé báyẹn náà. Ó ti wá, mo dẹ̀ ti ṣe tèmi fọ́lọ́run, ó dẹ̀ ti bá tiẹ̀ lọ. So I don't know his whereabouts.
Ǹjẹ́ tọ́rẹ́ mi ò wá bá báyìí? Kò wá síbà tí ẹ ṣe lè get phone number ẹ̀ rárá rárá rárá.
Ah, a ní fóònù tí nọ́mbà ẹ̀ wà ó ti sọnù. Mi ì ní nọ́mbà ẹ̀ mọ́ rárá. Rárá.
Bàbá tètè ní ká retrieve line, gbogbo nọ́mbà ti lọ.
Máyọ̀wá, ṣé kí n má tàn ẹ́? Àwọn méjèèjì a kì í sọ ọmọdé wọn. Tá a bá dẹ̀ rò tọrọ tá a bá lè bára wa sọ, á jẹ́ pé ọ̀tá ara wa la jọ jẹ́. Ọ̀rọ̀ tó sọ fún mi yìí, ó ní láti tún ṣẹ̀ṣẹ̀ máa dàrú mọ́. Ó gọ́gọ́ mọ nǹkan tó ń sọ náà. Ó mọ nǹkan tó wrong, ó dẹ̀ mọ nǹkan tó best. Now, èèyàn tó fẹ́ tẹjọ́ wà nínú gbádùn, nígbà tó tó tá nǹkan everything dàrú, ó dẹ̀ fi ẹ́ sílẹ̀ nínú ìṣòro, ó dẹ̀ bá tiẹ̀ lọ. Kò rán ẹbí pé ó wà láyé, ó wà láyé, ó fẹ́ wà sípò padà, ó bọ́ sípò padà, kò fẹ́ rán ẹ, ó dẹ̀ bá tiẹ̀ lọ. Ọlọ́run á bẹ ẹ ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, Ọlọ́run tó wá gbé ẹ sókè, ó wá jẹ́ kó padà sípò débi pé ipò tó padà sí ó tún ju ti tẹ́lẹ̀ lọ. Ó wá fún ẹ níyàwó àtàtà, ìyàwó ìrọ̀rùn tó wá fẹ́ tó ti lóyún fún ẹ. Ó wá lọ pàdé ẹni tó ń sọ yìí tó fi ẹ́ sílẹ̀, obìnrin tó ń sọ tó fi ẹ́ sílẹ̀, ó tún pàdé ẹ lójú ọ̀nà, ó fẹ́ fẹ́ ẹ padà. Ó wá ní ẹ ò mọ̀ bóyá kó fẹ́ kí n advice ẹ. Advice kí ni? Ó má jẹ́ kí n tàn ẹ́. Advice tèmi ni pé kó fi sílẹ̀ kó má bá tiẹ̀ lọ, má dé bẹ́ẹ̀ mọ́, because bó ṣe ń bọ̀ yẹn ò mọ ìrònú ẹ̀, ó dẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe. Kò sí pé ọ̀rọ̀ ìfẹ́ wà nínú nǹkan tó wà nílẹ̀ yìí o, kò nífẹ̀ẹ́ o. Owó tí Ọlọ́run ọba tó ti jogún fún ẹ tó ti mọ̀ pò ti ní lọ́wọ́, owó ìlú padà fẹ́ wá gbà, kódà tún gbà tó kó bá tiẹ̀ lọ. Advice tèmi fún ẹ lélẹ́yìí, jẹ́ kó bá tiẹ̀ lọ, má débẹ̀ mọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Sẹ́mi pé ẹnu àgbà náà ti ń dó nígbà tẹ̀lé ti tọ́dún ní tètè ti máa tàtàtà ní ìní ta mọ́. Tẹ́tẹ́ yí ìyàwó tí mo tẹ́ǹtì, ah, mo ní tẹ́ ẹ̀ dán dán òun náà dẹ̀ ní tẹ́ nìkan ẹ̀mí ó tún ti lóyún tó ni tó dùdú ìtọ́jọ́ tí mo náná tàtà ẹ tó gan tà ní mi dùn.
Má worry, má worry.
I'm very very grateful.
Má worry, ṣùgbọ́n so kí la wà fúnra fún?
Tata, thanks. You been.
Ọ̀rẹ́ mi o, tí ẹ bá mọ bí mo ṣe bẹ orí tó kẹ́ tó wípé kó jọ kó kàn tí ẹ mú wa délé àwọn Máyọ̀wá. Fine, ọdún ẹ̀ ló wà fún 6 months. Ọdún ẹ̀ ló ń gbé kó tó di parẹ́ ẹ̀ ya. Ojú mi báyìí ni Máyọ̀wá ṣe ń dágbére tó fi kúrò lọ́dọ̀ ẹ̀. Nígbà tí ǹdẹ̀ máa lọ bá pé kó jọ nítorí Ọlọ́run, wípé àfi tí wúrà ọlá bá re gbogbo àjọṣe kékeré ni. Ojú tí ọ̀rẹ́ mi, ojú òtì mí, èèyàn gángan ní olójú tì. Ó wá ní kò sí bóun ṣe lè gẹ̀tẹ̀ wípé even gan nọ́mbà Máyọ̀wá kan tóun ní ó ti bá fóònù tó sọnù last week lọ. I don't know what to do.
Ẹ wò ẹ feel pé wọ́n ti get mi báyìí.
Wọn ò ní gẹ̀ẹ́tì ọ̀rẹ́ mi.
Ọlọ́run ní jẹ́ kán get ẹ. Ẹ feel pé ayé mi ti bàjẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Má máa ṣépè fún ẹ, Ọlọ́run ní jẹ́ káyé ẹ̀ bàjẹ́. Àjọkẹ́, nǹkan tèmi ń rò gẹ́gẹ́ bí èrò ọkàn ti tèmi ni wípé Tókẹ́, ó kàn ń sọ pé lòun ò ní nọ́mbà yẹn ni. Tókẹ́ máa ní nọ́mbà yẹn. Tí Tókẹ́ ò bá dẹ̀ ní, Tókẹ́ máa mọ èèyàn tó yẹ pé òun lè bá sọ̀rọ̀ àbẹ́ni tó máa pè tó máa get nọ́mbà yẹn. So nǹkan tèmi fẹ́ sọ ń sìn, bóyá kò pe Tókẹ́, kò bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká tún bẹ́ẹ̀.
Mojí, má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó mọ̀ kọ́rẹ́ wa ò ń ṣe oníkìní, kò dájú tó gbogbo level yẹn.
Ó máa fún mi, kò ní ni.
Àní tí ò bá ní, ó máa mọ àwọn èèyàn tó lè níṣẹ́.
It's okay, ó ti tó, ó ti tó. Kí n má dàbí ọ̀rẹ́ alábòsí. Ẹ jẹ́ kí n pè lójú yín. Ẹ jẹ́ kí n pè, kò sí problem. Ní sùúrù ọ̀rẹ́ mi, á dá lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Ọlọ́run máa ṣe é rírí fún ẹ. Ah, kò sẹ́ni tí ò tiẹ̀ ṣe.
Hello, Àjọkẹ́.
My doctor, Orítọ́kẹ́ baby. Báwo ni ọ̀rẹ́ mi? Ọ̀rẹ́ mi, nípa ọ̀rọ̀ tá à ń sọ tẹ́lẹ̀ náà ni. Máyọ̀wá, ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run. Tó bá rí wúrà, àánú àṣì ẹ̀. Ó dẹ̀ jọ́, báwo la ṣe lè géètì wọn because àjọ wà ń bí ni.
Màá rí mi báyìí o. Mo ti sọ fún ẹ, mi ò mọ ibi tí bọ̀bọ̀ yìí wà torí Ọlọ́run. Mi ò mọ anything nípa ẹ̀. Mo ò ṣáà lè máa parọ́ fún ẹ.
Èmi náà sọ fún wọn pé ò ní contact ẹ̀ mọ́, pé fóònù ẹ ti sọnù. Bọ̀ kí má dàbí alábòsí láàrin wa tó yẹ mo ṣe pè ẹ́.
Ok, kí ló fẹ́ kí n ṣe báyìí?
You know what? Just hold on. Jẹ́ kí n gbé fóònù fún Wúrà Ọlá. Ṣùgbọ́n hold on there.
Hello Tókẹ́. Bí mo ṣe wà, ayé mi ti bàjẹ́ ni kí n má sọ nǹkan mi. Torí bí mo ṣe wà yìí gan, mi ò wá happy. Ojoojúmọ́ ni mo fi ń jẹ̀yà lójoojúmọ́. Òde ìjọ nítorí ọlọ́ òde fún mi nọ́mbà Máyọ̀wá náà. Mo ń bẹ́ẹ̀ ni. Ṣó dìgbà tí n bá para mi kó tó máa wá bó ṣe máa send nọ́mbà sọ́mọ èèyàn ni?
Ok, ẹ mọ nǹkan àti ojú ló ń rojú ṣàánú. Torí gbogbo nǹkan tẹ́ ẹ sọ kalẹ̀ àti pé obìnrin lèmi náà, mo understand nǹkan tẹ́ ń go through. Òun ni mo ṣe fẹ́ assist yẹn. Because Máyọ̀wá dídì warn mi pé òun ò fẹ́ kí anybody mọ whereabout òun. Ẹ dẹ̀ mọ̀, èmi ni mo mọ nǹkan tó go through nígbà tí kinní ẹ̀ ṣẹlẹ̀ sí. Iṣẹ́ ńlá ni mo dẹ̀ ṣe kó tó di pé ó recover. Nítorí ẹ̀ lèmi náà ṣe decide láti wò pé okay, kó rọra wà níbi tó wà yẹn, kí n dẹ̀ respect decision ẹ̀.
Ok, fine. Wo, tó bá ti send nọ́mbà yẹn sí mi àbí tó bá sọ address yẹn sí mi, ò ní sọ fún àwọn èèyàn pé ìwọ ló fún mi. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò ní sọ fún pé ìwọ ló fún mi nọ́mbà.
Okay, kò sí problem. Ẹ má worry. Màá fún yín ní nọ́mbà ẹ̀.
Ok, ò jẹ́ jọ, ó yá, text ẹ̀ sí mi, mama expect text ẹ̀ sórí nọ́mbà yìí. O ṣé, o ṣé. Ẹ kúṣẹ́.
Ẹ yes ma.
Ẹ jọ̀ọ́, bá mi sọ pé mo ṣì ń dúró láti bíi 5 hours. Ẹ bá mi sọ fún Máyọ̀wá.
Ọ̀gá, wọn fẹ́ rí yín.
Ah, kí ló ṣẹlẹ̀?
Wọn fẹ́ rí yín rárá.
Ẹ wá, wá, ẹ wá. Wá, ẹ wá. Mà wá ga ọ. Tí bá ń ṣe nǹkan tó ṣẹlẹ̀, irú eléyìí téyìn ẹ̀ yọ yìí, a máa bá mi sọ̀rọ̀ anyhow. What rubbish. Máyọ̀wá.
Ọlá. Ibi náà mi tẹ́ mi náìtì tó tẹ̀lé nánà.
Nǹkan máa bù gbogbo ẹ̀.
Tó dùn ẹ̀ ló máa ti táìtì tó máa ní ti dáadáa tó ti tọ́.
Okay. Máa wà fantastic.
Tó ń já àbí sínú mọ́tò.
Ọ̀gá, wọ́n pè yín, àtẹ̀kọ́ tó pè yín.
Bámi.
Àti.
Máyọ̀wá. Dáa. Mo máa ń pè ẹ́ o. Ọlọ́run rí i pé mo máa ń pè ẹ́. Bóyá nítorí ò save number mi ló ṣe mọ̀ pé mi máa ń pè ẹ́. Mo máa ń pè ẹ́ every time, mo máa ń pè ẹ́. Bó mọ̀ pé ò lè gbé iná torí ò lè mọ̀ pé mi mò ń sọ̀rọ̀. Ní mo wá ṣe fún ẹ tó tó yìí. Tí mo tiẹ̀ ṣe nǹkan tí ò dáa tó jẹ́ kékeré, o tiẹ̀ wo nǹkan tí mo ti ṣe tó dáa tó pọ̀. Mo tiẹ̀ fi brand ẹ̀ kó dáríjì mi. Wo, mo ṣe wá, mo ti change gan o. Mo wá wò pé kí n wá bá ẹ, mi tiẹ̀ wá mọ̀ pé o sick. Mo ṣẹ̀ ń gbọ́ níjẹta ni pé o sick. Àtìgbà yẹn báyìí mo ti ń pè ẹ́, ò gbé kọ́ mi, àjọ débí ni. Ẹ mọ yóò òde jọ nítorí Ọlọ́run. Òde dáríjì mi, mú ìwẹ̀ ká níbi tá a stop sí, ká pa bẹ̀rẹ̀ láti bẹ̀. Ká dẹ̀ bẹ̀rẹ̀ new year, new system.
Ní mo tint àbí èmi tint. Tètò tó nǹkan tó tètò mi ń dà yẹn ló jẹ́ ti ní accident.
Tipátipá kọ́ mi.
Yeah. Oh yeah. Sing me, yeah, yeah.
Maven.
I said, baby girl, what's your name? Now love I just see for your eyes, so yeah. Bust my brain. This your market, I want know the price, so yeah. And if you look my face, I love it. Yeah, yeah, yeah. Oh, my baby, oh, I'm my bum. I love it. Sweet lover. Girl, I love you. My Jamaican, I need you. My Tanzania, yeah, yeah. My Nigerian jollof. Yeah, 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 yeah. My Jamaican, yes, I need you, my Tanzania, my Nigerian jollof. Would you dance one time, baby, dance for me? Hold my hands, baby, dance for me. When you down, baby, run to me. I be your number one, call on me. Kiss me, kiss me, baby. Love me, love me, darling. Hold my hand, love me, love me, darling.
Pẹ̀lẹ́ Máyọ̀, báwo ni? Báwo ló ṣe ń fi báyìí? Ṣé o ti lògùn ẹ ṣá? Don't worry, you'll be fine. Ṣé ti gbọ́? Ṣé ti yẹ? Ṣorí ti ahọ́n ẹ̀ tí ò já dáadáa yẹn? Ó máa wà okay. Tó bá ń lògùn ẹ̀ dáadáa pẹ̀lú gbogbo àwọn treatment tá à ń fún ẹ yìí, you'll be fine. Wàá lè sọ̀rọ̀ dáadáa. Ṣé ti gbọ́? Sorry. Kí ló tún fẹ́ kún báyìí? Gbogbo ó ní láti take care easy o, Máyọ̀wá. Ṣórí bó ṣe ń ṣe yìí kò lè help. Ẹ́ ọkùnrin ni ẹ, you have to be a man. Ó kì í ṣobìnrin. Now sí o torí obìnrin kan jẹ́ ẹ̀kúlẹ̀. O torí ẹ̀ o ṣe rẹ̀ léṣe. O fẹ́ lose precious life tọ́lọ́run bá fún ẹ. Jọ torí Ọlọ́run ibi tó ti ń ronú tó ti lọ l'accident yẹn. Tí olódì ẹ̀ tó bá gbàbẹ̀ lọ ńkọ́. Ṣá aláyé ò ní ṣayé ẹ̀ ni. Obìnrin tó fẹ́ torí ẹ̀ para ẹ̀, ṣé kò ní fẹ́ lómi ni? Ìwọ wà ń bíbá yẹn sìn, òun sunkún, òun sọ́fà rẹ̀. Obìnrin tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀, ó mọ nǹkan tó ń ṣe. Bóyá ó ń gbádùn ara ẹ̀ ni o, bóyá ó ti wà pẹ̀lú ọkùnrin mi ni, bí kò tiẹ̀ rí tiẹ̀ rò rárá àti rárá. You have to think about yourself. O ò lè máa go on báyìí náà. Wọ́n ṣe rẹ̀ léṣe torí Ọlọ́run. Jọ tó lọ, ó ti tó, ẹkún yìí ti tó gẹ́. Ṣó ti gbọ́? Mi ò fẹ́ kó sunkún mọ́ o. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣé ọ̀rọ̀ ẹni má wọ̀rẹ̀, má wọ̀rẹ̀, wàá sọ̀rọ̀, ṣó ti gbọ́? Má sọ̀rọ̀, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ṣé kí n bẹ gbé tíì gbọ́n náà? Ó mu tíì.
Ṣáà ní sùúrù, wọn ò ní pẹ́ dé, wọ́n ń ṣe nǹkan lọ́wọ́ nísìnyí, wọn ò ní pẹ́ débi.
Tòtítọ́ bẹ̀.
Báwo ni?
Ó ti ṣe díẹ̀ tí wọ́n ti dé. So mo jẹ́ kó mọ̀ pé ẹ busy díẹ̀ ní ọ́fíìsì pé ní pẹ́ jáde síta.
But mo sọ fún ẹ pé tó bá ti dé kó jẹ́ kó sign papers ẹ̀ náà. Kí ló ń dá dúró?
But nǹkan kan ni mo observe nípa wọn. Mo notice pé gbogbo bí wọ́n ṣe ń bá mi sọ̀rọ̀, àwọn wọn ṣe bàkà àzìnáwọ̀ wọn lọ.
Àwọ̀ ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni sà.
So ìyẹn wá mí pé kó má lè sign papers ẹ̀. Sáwọn ló fẹ́ fi kọ̀wé ni. Ẹ Mr. Man, ṣèbí tó máa gbá àwọn papers yẹn fún yín, ẹ lè sign ẹ dáadáa.
I can thank you very much.
Okay. Yeah, attend sí ṣùgbọ́n so tó bá ti sign tán kó gbé wá bá mi lọ́fíìsì.
All right, boss. All right, sir.
Àmàyọ̀wá. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ní ó sọ̀rọ̀ tàbí tàbí ẹ̀yin press mi, Ọlọ́run bá ń gbọ́, ẹ jọ mi lójú. Kò dá kí ẹ máa fojú dìyàn, àfojúdi ò dáa. Ọmọ ènìyàn ní jẹ́ kí n ṣe wò ká lè mọ̀rọ̀ agbára tó ní. Ilé ìtẹ̀sí èmi náà máa jọ yín lójú.
Ṣé rí gbogbo owó yín tó kù gẹ́gẹ́ bí balance, èmi ti yanjú ẹ̀ sílẹ̀ torí gbogbo nǹkan tí company tó fẹ́ pátápátá lè ṣe fún wa that àwa gan ní fowó yín àní fi jẹ yín níyà. Ẹ fọkàn balẹ̀. Àwọn ọmọ tí mo believe pé ó yẹ kí n ti bá yín sọ, iṣẹ́ kan tó fẹ́ jáde láìpẹ́ tí mo dẹ̀ rò pé pẹ̀lú agbára àti ìyànjú tí Ọlọ́run fún yín lórí eléyìí, màá rí i pé mo gbàṣẹ́ náà fún yín tó dẹ̀ máa bọ́ sí yín lọ́wọ́.
I will be very grateful, sir. I will be very grateful.
Ẹ ní láti kí mi, iṣẹ́ ọwọ́ yín ló ń polówó yín kiri. Ẹ̀yin ẹ fọkànbalẹ̀. Ṣẹ́rí lè tẹ̀sí fún wa yìí tínú wa ń dùn lé lórí wípé yes, ẹ ṣe tó dáa, mo fẹ́ kẹ́ ẹ ṣe yẹn jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kán tún rí yẹn pé ọ̀nà àrà ọ̀tọ̀ tún lélẹ́yìí so that gbogbo iṣẹ́ tó bá ti fẹ́ jáde kò ní máa fò yín rù, á lè jẹ́ ọwọ́ yín ló máa wá bọ́ sí.
Ta tẹ̀yìn àwọn tó mo fẹ́ promise yín tọ̀tọ̀, mi ò ní bọ́jú yín jẹ́, and I will make sure I give you the best of mine.
No wàhálà. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tó bá tó bí 2 hours, ẹ máa rówó yín lákàntì yín. Ṣé gbọ́? So tó bá ti wá di ọ̀la, máa fẹ́ kẹ́ wá síbí. So gbogbo papers tó kù lórí iṣẹ́ tuntun tá a fẹ́ gbé fún yín àti wà ńlẹ̀.
No problem.
Ṣé gbọ́? All right.
Thank you very much.
Ah, mọ́.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba torí pé Ọlọ́run ti torí ìyàwó ti tèmi báyìí tó ní tẹ̀mí tèmi náà tẹ̀mí tẹ̀ àríjà mo ní tẹ̀ ẹ̀tọ́.
Ó mọ nǹkan tó ṣe ṣé mo ìwà mi ò máa di o, ó lè ṣe ìyàwó kejì, kí ni mò ń ṣe?
Níbo? Kò sáàyè.
Ìlànà tètè tọ̀ ìlànà kẹta ni ọ̀nà òní tẹ́tẹ́ ní tẹ́yàwó méjì náà yẹn yá ọ̀dà lọ́nù mi ò ní ìyàwó méjì kọ̀tàn ó ti tọ́
Bàbá.
tẹ̀yìn ní júdà mi ò tẹ́ máa ní anybody anyhow tẹ́tí tọ́ ẹ máa tọ́ àwọn títí ọyìn tì tún júdà àwọn títí ọyìn
Bẹ́ẹ̀ sà. Ẹ sọ pé kí ni sà? Tí
Àwọn
tì
ok, àwọn security.
security wọn ni wọ́n máa wà ládùúgbò yẹn ká máa arrange
tó máa ń nàbọ̀ ó ń nàbọ̀
Ó
àwọn ń yabọ̀ yòówù tó wà létí ẹ̀ ó ń yabọ̀.
ọbọ, ok, ó ya bọ̀. Ok, ok sà.
òun ẹ máa bá mi tó títí dà ẹni tí bá ní mo tẹ́ni mo tẹ́ni, ẹni tí ìbá fẹ́ ní mi ò tẹ́ni nìyẹn tó ń na anybody dànù tẹ́tí gbọ́ títà tèmi jẹ́ ta máa wọlé lọ́n ti ra not it mi ì tẹ́ni anybody.
Ok, ok sà. Ok bàbá mi, ẹ ṣé sà.
Bros,
Ẹ wọn bíbá ẹ.
èmi bí tèmi kọ́ ló ń sọ o.
Bá fi lè wọlé pé mo padà bọ́tà lásán, máa bẹ orí yín fún yín ni.
Ah!
Ẹ kì í bá yín bíbá.
Wọ́n yóò wá tí wọ́n change gan, ó tún fi gbéraga sí. Ìyẹn máa yóò wá tẹ́lẹ̀ tí máa sọ̀rọ̀ báyìí, wọ́n máa gbọ̀n ni. Ìdúró náà o, ṣé màá wá give up ni? Mi lè give up láíláí èmi, I'm not a loser. Ṣé future husband kan ṣe lọ́lọ́ máa rìn? Ó yẹ kọ́ lọ́ọ́ máa ṣe bíi méjì mẹ́ta. Bóyá mi ò ní lọ tún yàn o. Báwo mi fẹ́ bẹ̀rẹ̀ náà? Mi lè lose. Àmọ́ ẹni tí mo ti ń lo Venza máa fẹsẹ̀ rìn kiri. Bóyá kí n tiẹ̀ kọ́kọ́ lọ sí Instagram kí n lọ wọ wọn tó ń DM mi náà, kí n kọ́kọ́ wo bí kí n kọ́kọ́ yẹ̀ wọ́n wò bí oríṣi mẹ́ta kí wọ́n á bẹ̀rẹ̀ láti bẹ̀, màá wá lose. Ta ló wá máa wá fẹ́ mi sílé? Ẹ́ dáadáa.
Kí ni mo sọ?
Ṣé o ti gbà ipò ọ̀rẹ́ ìyàwó mi ni ẹni?
And so fucking what? Kò sí àwọn tó wà ń bẹ̀. Ṣe bọ́dẹ̀ mi tá à ń sọ yìí ó ti kó kúrò ní. Mo wá replace ẹ̀yìn rẹ̀.
Ó wá replace ta ni?
Ẹ̀yàwó ẹ̀ tó sì ń bí ọ̀rẹ́ mi.
Are you normal? Èmi àti ẹládéhùn fífẹ́ ni.
Jọ torí Ọlọ́run, nígbà tó ń gorí mi, tó ń lọ tó ń bọ̀ tó ń bọ̀ tó ń lọ tó ń bọ̀, ó mọ̀ pé èmi àti ẹ̀ máa fẹ́ra wa. Ọ̀gá, mo ti dé ná.
Ace, tí mo ṣe ń wú ẹ̀, ó yá ìta.
Ibo?
Kò sí bọ́tà ló lè jẹ.
Ọ̀gá mi ò lọ́bì kankan ṣàlàyé fún mi lẹ̀, mi ò lọ sẹ́niwìẹ̀.
Ẹ̀yin ń wòran ni.
Mi lọ sẹ́niwìẹ̀.
Wá wọ́n ló jáde.
Nílé dádì ẹ̀.
Ṣé daddy tí ẹ kọ́lé síbí ni?
Ọ̀gá, ṣé dádì ẹ̀ rálé sádùúgbò yìí?
Bá gba etí ẹ̀.
Sórí tọ́wọ́ yẹn bá lọ sókè, mo ń fọlọ́run ṣẹlẹ́rìí kò ní wálẹ̀ mọ́, àbí wèrè lélẹ̀.
Ṣé lógún ni ẹ ni?
Ẹ ológun ni.
Ó sì
Ẹ má jẹ́ kó kú sí o. Ẹ má jẹ́ kó kú sí o.
Ẹ ti jáde jọ.
Ẹ má jẹ́ kó kú sí o.
Ẹ̀yin màá jẹ́ rubbish ni.
Ẹ jẹ́ kó lọ.
Wọ́n yìí lọ sí pẹ́ jù náà, ikú òròjọ́ látàárọ̀ ni. Kí ló wà iṣẹ́ yóò fẹ́ yé yín mọ́.
Ẹ ọ̀rẹ́ á da kó lọ kú sílé wọn o. Kó lọ kú sílé wọn ni.
Àti bínú nìyẹn o.
Ẹ mẹ́sàn kókó títí o. Kókó gbogbo wọn yìí wa o.
Ń kò lè ṣe bímọ.
Ọ̀gá
Ṣé ẹ bàjẹ́ lẹ́nu wa ní ṣá?